Ṣé o, Ọlọ́run wa, o ṣé o, o ṣé o, Ọlọ́run wa, o ṣé o. Èmi dúpẹ́ lọ́wọ́ rẹ, mo yìn ọ́ lógo. Alpha Omega, ìwọ nìyìn yẹ. Alpha Omega, ìwọ lógo yẹ. Bàbá rere, o ṣé o, Ọlọ́run wa, o ṣé o, o ṣé o, Ọlọ́run wa, o ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, àwa yìn ọ́ lógo. Alpha Omega, ìwọ nìyìn yẹ. Alpha Omega, ìwọ lógo yẹ. O ṣé bàbá rere, àtóbi jù, o ṣé o. O ṣé aláàánú jùlọ o, àtóbi jù, o ṣé o. O ṣé olóore ọ̀fẹ́, àtóbi jù, o ṣé o. O ṣé agbanilágbàtàn, àtóbi jù, o ṣé o. O ṣé àfinimọ̀nà ire, àtóbi jù, o ṣé o. Alpha Omega, ìwọ nìyìn yẹ o. Alpha Omega, ìwọ lèmi gbéga. Bàbá rere, o ṣé o. Ọlọ́run wa, o ṣé o. O ṣé o. Ọlọ́run wa, o ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, àwa yìn ọ́ lógo. Alpha Omega, ìwọ nìyìn yẹ o. Alpha Omega, ìwọ lógo yẹ. Mo yìn ọ́ bàbá o, ìwọ tó bùkún mi o, nínú ìrìnàjò mi gbogbo. Mo júbà rẹ bàbá o, ìwọ ológo dídán tó ń sọ ìwọlé jáde mi. O ṣé bàbá rere, ìwọ tó ṣe iwájú mi, tó tún ṣe àkànyìn mi o, nínú ìrìnàjò gbogbo o. O ṣé Ọlọ́run àánú fún oore ọ̀fẹ́ ńlá àtànú tí mo rí gbà lójoojúmọ́ láti máa wà níwájú rẹ, láti máa yọ̀, láti máa jó, láti máa fọpẹ́ ìyìn ògo fún ọ, láti máa gba ire ọ̀tun nígbà gbogbo lọ́jọ́ gbogbo lọ́dọ̀ rẹ o. O ṣé Ọlọ́run òtítọ́ tó ń jẹ́ èmi ní nígbà gbogbo nínú ayé mi. Ìwọ tí kò fìgbà kan dá mi dá ohun kankan o. Mo yìn ọ́, mo gbé ọ ga o. Ìwọ Ọlọ́run àtóbi jù tó fi ìgbà gbogbo yìnra rẹ lógo nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Bàbá, mo gbé ọ ga o, mo fọpẹ́ fún ọ títí láé. Lèmi ó máa yìn ọ́ lógo. O ṣé bàbá, o ṣé o. Ọlọ́run wa, o ṣé o. O ṣé o. Ọlọ́run wa, o ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, àwa yìn ọ́ lógo. Alpha Omega, ìwọ nìyìn yẹ. Alpha Omega, ìwọ lógo yẹ. Alpha Omega, ìwọ ni mò ń gbéga o. Ọba ńlá lágbára ńlá tó fọwọ́ ọ̀tún agbára rẹ̀ gba ẹnì kọ̀ọ̀kan wa là lójoojúmọ́. O ṣé bàbá rere o, Alpha Omega, ìwọ ni àwa ń fi ìyìn ọpẹ́ ògo fún o. Ìwọ tó ń bọ̀ wá nígbà gbogbo ní ọ̀rọ̀ ìyè, ìgbàlà, ìṣelógo ní ojoojúmọ́. O ṣé bàbá, Alpha Omega, ìwọ làwa júbà fún, làwa ń fọpẹ́ fún, ìwọ tí kò jẹ́ kí ìmọ̀ ibi, ète ibi kó jọ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Bàbá rere, ògo, ìyìn, ọlá làwa mú wá fún ọ o, fún títóbi rẹ, agbára rẹ nínú ayé wa. O ṣé bàbá rere, o ṣé o. Ọlọ́run wa, o ṣé o.
O ṣé o, Ọlọ́run wa o ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, àwa yìn ọ́ lógo o. Alpha Omega, ìwọ nìyìn yẹ. Alpha Omega, ìwọ lógo yẹ. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ, Jésù ọba ayérayé. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, kò láfiwé rárá. Agbára Ọlọ́run pọ̀, ó yà àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú o. Agbára Ọlọ́run pọ̀, òun ló mú wọn bọ́ sí ilẹ̀ ìlérí láyọ̀ àtàlàáfíà o. Agbára Ọlọ́run pọ̀, òun ló ṣe ìmọ́lẹ̀ fún wọn lọ́sàn-án àti lóru nínú ìrìnàjò wọn gbogbo o. Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, òun ló sọ egungun gbígbẹ di alààyè padà. Agbára Ọlọ́run pọ̀, òun ló sọ alágbára adálágbára di alágbára o. Agbára Ọlọ́run pọ̀, òun ló fa Gòláyátì lé Dáfídì lọ́wọ́. Agbára Ọlọ́run pọ̀, òun ló mú kí kìnìún nínú òkè inú kó má bá Dáníẹ́lì ṣeré, kó má ṣe palára rárá. Agbára Ọlọ́run pọ̀, òun ló yọ àwọn Hébérù mẹ́ta nínú iná ìléru pátápátá. Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Kò ságbára tó dàbí ti Jésù rárá, rárá, láyé àti lọ́run a kò lè rí o. Kò ságbára tó dàbí ti bàbá rárá, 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 a kò lè ríṣẹ́, mo ń tẹnu mọ́. Kò ságbára tó dàbí ti Jésù, nítorí pé gbogbo agbára láyé àtọ̀run ìkáwọ́ rẹ̀ nìkan ṣoṣo ló mọ̀ wá o. Kò ságbára tó dàbí ti bàbá, kò sí, kò sì lè sí láí, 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 láí. Kò ságbára tó dàbí ti Jésù, nítorí pé lórúkọ rẹ̀ nìkan la ní kí gbogbo eékún kó mọ́ wólẹ̀. Òun lẹni tá gbéga gidigidi ju àwọn ọ̀run lọ o. Kò ságbára tó dàbí ti bàbá.
Òun ló wá sáyé tó wá pa gbogbo tí ń ṣe iṣẹ́ èṣù run pátápátá. Kò ságbára tó dàbí ti Jésù. Òun ló fi ra rẹ̀ rúbọ fún ìjìyà ẹ̀ṣẹ̀, tó kú fún ìgbàlà aráyé. Ikú tó yẹ kí ènìyàn kú, ó pa ikú yẹn kú, kí àwọn ènìyàn ká lè yè, ká lè dẹni ìgbàlà o. Kò ságbára tó dàbí ti bàbá. Agbára, agbára, agbára tó jagbára lọ ni. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára tó wọlé ikú, àrùn, oṣó, àjẹ́ mọ́ ni o. Kò ságbára tó dàbí ti bàbá. Agbára tó wó gbogbo pẹpẹ òkùnkùn lulẹ̀, tó sọ wọ́n di eérú pátápátá mọ́ ní agbára tí à ń sọ yìí. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. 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 Òun ló gbani là o. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. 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 Ẹ̀jẹ̀ Jésù, òun ló sọ ní di ẹni mímọ́ pátápátá o. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. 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 Òun ní sọ ní dẹni tó rógo lò láyé. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ Jésù. Òun ló ń bọ̀ ní bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún pátápátá o. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. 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 Òun ló fún ni ní ìṣẹ́gun tó dájú, tó péye, tí ojú kì í tì ènìyàn rárá rárá o. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, òun ló tó gbójúlé. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀, òun ló tó gbára lé tí kì í jáni kulẹ̀, tí kì í dójú tì ní rárá rárá o. Agbára ńlá ń bẹ nínú ẹ̀jẹ̀. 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 Ó yá, sọ wípé, máa jọba lọ, Olúwa, láyé mi, nínú ìrìnàjò mi gbogbo, ìwọ mo fẹ́ máa rí ọ. Nínú ilé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi o. Nínú ayé aya, ọkọ àtàwọn ọmọ mi o. Nínú gbogbo tí ń ṣe ìran rere mi, bàbá rere. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Bébí sì ń tẹ̀síwájú nínú àjò mi nínú abala kejì 2025 yìí. Bàbá rere o, máa jọba lọ, Ọlọ́run alágbára ńlá o, máa jọba lọ, ọba títí láéláé. Máa jọba lọ, ọba àwímáyẹ̀hún o, máa jọba lọ, Ọlọ́run ológo jùlọ. Máa jọba lọ, Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Máa jọba lọ, ìwọ ọba tí kì í gba àbẹ̀tẹ́lẹ̀, ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wípé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ìjọba rẹ nínú ayé mi láti tó tuntun pẹ́ wá, pàápàá jùlọ láti lè rin ìrìn àjò abala kìíní 2025 láyọ̀ àtàlàáfíà, èyí tó sì mú mi tẹ̀síwájú ní abala kejì 2025 ní àtàlàáfíà. Ó mú mi sọ mú mi jí nípa agbára àti àṣẹ rẹ ní Olúwa fún gbogbo rere èyí tó sì mú mi ṣe nínú abala kejì pẹ̀lú ògo tó ga. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti èyí ni mo dá padà sọ́dọ̀ Olúwa. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi. Ẹ̀rù ọba àwọn ẹ̀rù, gba ọpẹ́ àti èmi. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti èmi. Aláàánú mi, mo mọ̀ sọ wípé o ṣe èyí fún jíjẹ́ agbára tí wọ́n jẹ́ agbára fún ìgbà gbogbo. Àìdínú ìrìn àjò abala kìíní, ìwọ lọba tó jẹ́rìí agbára ti wà láì rẹ tó sì jọba ní gbogbo ọ̀nà láti mú mi rìnrìn àjò abala kìíní jẹ́ àtàfíà. Abala kejì ni ìwọ tún tẹ̀síwájú pẹ̀lú mi pẹ̀lú agbára rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ sì ń dá mi lẹ́rù, ń ṣe mí lógo nípa agbára rẹ. Ìwọ mú mi sọ, mú mi jí ní àtàlàfíà. Bẹ́ẹ̀ ni òmú mi gbinlẹ̀ láti mọ ṣe rere, láti bọ̀ dẹ́rẹ́ àtògà tó lógojọ. Olúwa ọmọ ṣe o, ológojọ ọmọ ṣe o, olórọ̀fẹ́ ọmọ ṣe o. Èmi ni mọ̀ṣẹ́ àgbà ọpẹ́ nígbà agbára yẹn fún ìjọba rẹ tó ń fìdí múlẹ̀ nígbà gbogbo, èyí fún ìjọba tó ń fìdí rẹ̀ múlẹ̀ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún, nípa àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ lórí ayé mi, láti mọ ní tẹ̀síwájú tó ga jùlọ, láti mọ ní tẹ̀síwájú tó lógo jùlọ, láti mọ ní tẹ̀síwájú tí kò ní àfàyè, tí kò ní àkàwé, tí kò ní ẹ̀fẹ́, tí kò ní ẹgbẹ́, tí kò ní lódiwọ̀n. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní fún ọ ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà, mo fọpẹ́ fún ọ àní fún agbára àti àṣẹ tó tún sọ̀kalẹ̀ ní àkókò wọ̀ láti fi ara rẹ hàn ní ọ̀tún ní ayé kọ̀ọ̀kan wa, láti jẹ́ agbára inú ayé kọ̀ọ̀kan wa. Àìríṣẹ́ ọlọ́kà àti Jésù àti ẹ̀mí mímọ́, àìnípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àìnípasẹ̀ àdúrà wa àti onírúurú ni, àti nípasẹ̀ àwọn orí ọ̀rẹ́ apẹ́ wa. Olúwa ọmọ ṣe ológojọ, gba ọpẹ́ tó pé ẹ̀rí ló kù tí ó láti mọ̀ jẹ́ ní ọ̀tún àìwó tó fi oore tó ga jù àti wá ó tún fi dá wa nípa nínú ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ tòní. Olúwa ọmọ ṣe o, ògo, ògo, ògo yìí fọ́kọ rẹ títí ayé lè mọ́bọ̀ tí mo gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 2, ẹsẹ̀ 21 dé 23. Ẹ́sítérì orí 2, ẹsẹ̀ 21 dé 23 rẹ̀. Ní ọjọ́ wọ̀n-ọn-nì, nígbà tí Mọ́dékàì jókòó ní ẹnu ọ̀nà ilé ọba, méjì nínú àwọn ìwẹ̀fà ọba, Bigtani àti Tereṣi, nínú àwọn tí ń ṣọ́ ìloro, wọ́n bínú, wọ́n sì wá ọ̀nà láti gbé ọwọ́ lé Ahaswerusi ọba. Nǹkan náà sì di mímọ̀ fún Mọ́dékàì. Ó sì sọ fún Ẹ́sítérì ayaba. Ẹ́sítérì sì fi ọ̀rọ̀ náà hàn fún ọba ní orúkọ Mọ́dékàì. Nígbà tí wọ́n sì wádìí ọ̀rọ̀ náà, wọ́n rí ìdí rẹ̀. Nítorí náà, a so àwọn méjèèjì rọ̀ sórí igi, a sì kọ ọ́ sínú ìwé ìrántí níwájú ọba. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí a wà nínú rẹ̀, tí ń ṣe ìrìn àjò ọ̀sẹ̀ ògo tuntun, ìgbéga tuntun, ìtọ́lọ́run sì mú ẹnìkọ̀ọ̀kan wá tẹ̀síwájú ní ire nípa agbára rẹ̀ láti mọ fi ọ̀tun ọ̀tun ire dá èmi àti ẹ̀yin lọ́lá ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Má ṣe dá mi dá ìrìn àjò mi. Láìsí rẹ kò sí ohun tí mo lè ṣe. Kò sí ohun tí mo lè ṣe. Ìwọ ni agbára mi. Kò sí ohun tí mo lè dá ṣe. Sorry, ẹ má bínú. Kò sí ohun tí mo lè dá ṣe. Ìwọ ni agbára mi. Ọlọ́run ẹlẹ́dàá mi, ìwọ alámọ̀ tó mọ̀ mi, má ṣe dá mi dá ohunkóhun kan nírìn àjò mi. Bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 tá a wà yìí àti gbogbo ọjọ́ ayé mi, má ṣe dá mi dá ìrìn àjò mi. Nítorí pé kí ni? Láìsí rẹ kò sóhun kan tí mo lè dá ṣe. Ìwọ ni agbára mi.
So ìwọ tó jágbára mi tó bá padà lẹ́yìn mi, ìwọ tó jágbára mi tó bá dá mi dóhun kankan, ìwọ tó jágbára mi tó bá fi mí sílẹ̀, kí ló tún kù mí kù mọ́? Kò sí nǹkan kan. Tí mo bá ń fò sókè, tí mo bá ń yán sọ́tún, tí mo bá ń bẹ́ sọ́tún, tí mo ń bẹ́ sósì, tí mo ń dúnkokò mọ́ àwọn èèyàn, nítorí pé ìwọ Ọlọ́run jẹ́ agbára mi, nítorí pé ìwọ Ọlọ́run pẹ̀lú mi, nítorí pé òun jẹ́ ìrànlọ́wọ́ fún mi ni. Tí mo bá ń jẹ hàwùhàwù, tí èèmọ̀ ṣe ìṣòro pé kiri tí mo ń jẹ ṣé ó ṣe kíni àbí ó ṣe kíni, nítorí pé ìwọ Ọlọ́run wà pẹ̀lú mi, nítorí pé òun kò fi mí sílẹ̀ ni. So fún ìdí èyí, má sì dá mi dá ìrìn àjò mi kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti inú àjò 25 lọ àti ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ náà ni ó yẹ kó rí fún wọn náà. Gbọ́, tí Ọlọ́run bá jẹ́ agbára rẹ, àìtọ́lọ́run bá darapọ̀ mọ́ ìrìn àjò rẹ, ọ̀bọ̀lọgbò tí ń ṣe ewu gbogbo. Nínú ìrìn àjò abala kejì 2025 yìí, Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fẹ́mi àti ẹ wípé òun nìkan ló lè bá kálukú wa rìnrìn àjò rẹ̀ tí ó sì ṣe rere. Tọ́lọ́run ò bá bá mi rìnrìn àjò mi, kò sí bí mo ṣe fẹ́ ṣe ìlé ní àṣeyọrí kankan. Tọ́lọ́run ò bá bá mi rìnrìn àjò mi, kò sí bí mo ṣe fẹ́ ṣe ń bọ̀ sọ́wọ́ àwọn ẹni bí àwọn ẹni kà. Tọ́lọ́run ò bá bá mi rìnrìn àjò mi, àwọn ẹni búburú wọn ò fi mi dára tó bá wù wọ́n. Sátánì gangan, òun tiẹ̀ gan kò tiẹ̀ ṣe ròyìn. Òun gan pé tipẹ́tipẹ́ gan ni ò tẹ̀ ti gba tèmi, ni ò ti fẹ́ràn mi títí wá orí mi tipẹ́tipẹ́. Tí Ọlọ́run ò bá pẹ̀lú mi nínú àwọn ìrìn àjò mi, tó bá fi dá mi dá ìrìn àjò mi, ègún, èpè àti májẹ̀mú ìran ọ̀ tipẹ́tipẹ́ ni wọ́n ti yanjú olúwa rẹ̀. So Ọlọ́run tó jẹ́ agbára àti okun, àní abánirìnrìn àjò tó bá mi rìnrìn àjò mi, òun ló sì fún mi ní okun àti agbára àti oore ọ̀fẹ́, tó sì fún mi ní àǹfààní láti lè mọ lẹ́nu ọ̀rọ̀, láti lè mọ sọ pé Olúwa ó ṣé, láti lè mọ ní àǹfààní láti lè mọ jẹ àti láti lè mọ mu, láti lè mọ lọ, láti lè mọ bọrí àti láti lè mọ ṣe ohun gbogbo. So Ọlọ́run yìí kò wáyé kó fi mí ṣe, tó bá fi lè mi sílẹ̀, kí ló kù tí mo fẹ́ ṣe? Kò sí mọ́. Ìwọ náà ńkọ́? Tí Ọlọ́run ní agbára rẹ, sọlọ́run lẹni tó ṣe kíni, tó ń bá ọ rìnrìn àjò ayé rẹ. Tí ẹ bá ṣe Ọlọ́run, wò ó padà sọ́dọ̀ Ọlọ́run láti àkókò yìí lọ. Nítorí pé kíni, a ti wà nú àwọn ewu kẹyìn. Kò sí ẹni tí ẹ lè máa bá rìnrìn àjò tó lè fi lọ́kàn balẹ̀ bí Ọlọ́run. Kò sẹ́ni tó lè máa bá ní rìnrìn àjò tó lè mú ayọ̀ ènìyàn kún, tó lè mú ní rí àrè àti ṣeré nínú ìrìn àjò ènìyàn lẹ́yìn Ọlọ́run. Kò sẹ́ni tó lè bá ní ìrìn àjò tó lè mọ múni, tó lè mọ rìnrìn àjò pẹ̀lú ènìyàn tí yóò fi mọ lọrí, tí yóò sì mọ bọrí pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ìbùkún àti gbígbá lẹ́yìn Ọlọ́run. So Ọlọ́run yìí ni ó pè mọ́ ìrìn àjò rẹ láti mọ bọ́ ìrìn àjò ayé rẹ gbogbo bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 yìí. Jẹ́ kó di mímọ̀ fọ́lọ́ pé o kò lè dáre. Wo, má fi ènìyàn ṣe abánirìnrìn àjò ayé rẹ. Má fi ewé àti egbò ṣe abánirìnrìn àjò ayé rẹ. Ohun tí wọ́n sọ ni pé wọ́n gbẹ́kẹ̀lé ènìyàn, wọ́n gbẹ́kẹ̀lé owó, wọ́n gbẹ́kẹ̀lé ewé àti egbò, wọ́n gbẹ́kẹ̀lé aláwo, wọ́n gbẹ́kẹ̀lé oníṣègùn, wọ́n gbẹ́kẹ̀lé wòlíì, wọ́n gbẹ́kẹ̀lé pásítọ̀, wọ́n gbẹ́kẹ̀lé ohunkóhun kan, wọ́n gbẹ́kẹ̀lé bàbá, wọ́n gbẹ́kẹ̀lé ìyá. Wo ọgbọ́n ìmọ̀ àtòyé tó ní, wọ́n gbẹ́kẹ̀lé ọlá ọrọ̀ tó ní yẹn, wọ́n gbẹ́kẹ̀lé agbára tó ní, wọ́n gbẹ́kẹ̀lé ọmọ yẹn yẹn, wo wọ́n gbẹ́kẹ̀lé gbogbo àwọn yìí, wọ́n lè já yẹn kulẹ̀ nígbàkúgbà tó bá wù wọ́n. Yàtọ̀ sí pé wọ́n já yẹn kulẹ̀, àwọn ibì kan bẹ tí wọ́n bá débẹ̀ báyìí, tí wàhálà bá ṣe, wọ́n sọ fún wọn pé kí ni, agbára wọn ò ká, wọ́n sì padà lẹ́yìn rẹ̀. Wọ́n fi ọwọ́ nìkan sílẹ̀. Wọ́n tún ní kìlọ̀ fún ọ pé kó má ṣe kí ni o. Lójijì ọkàn rí pé wọ́n kàn fi wọ́ sílẹ̀, ìwọ nìkan sílẹ̀, ọkàn rí pé ọba rẹ nínú wàhálà. Ọ àmọ́ wọ̀ tún pé ẹ̀yin okùn mi dà, ọ̀yá ogun yá. Ọkàn mọ̀ rí pé kí ni, ìwọ gọ́gọ́ ló tún tó ń pe ogun, ipò ogun yá, ìwọ gẹ́gẹ́ ló tún dára ń pé ẹ̀ ń so. Nítorí pé kí ni, gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé owó, agbára, ọrọ̀ tó gbẹ́kẹ̀lé, gbogbo wọ̀nyí wọ́n ti padà tipẹ́tipẹ́. O ò tí ì rírí, tó bá tí ì rírí, o ò tí ì gbọ́, o ò tí ì rẹ́ni tó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ bíi yẹri tí òkun jẹ́ pé kí ni, nígbà tí àìrí ọjọ́ bíi mélòó kan, ó jẹ́ ní ṣe kiri tí ń ṣàgbé káàkiri. Owó ṣe kí ni, owó ti pàtì, owó ti jákulẹ̀. O ò tí ì gbọ́ rí àbí o ò tí ì rí rí ẹni tó ní àwọn iléeṣẹ́ bọ̀ǹkìnì bọ̀ǹkìnì tẹ́ pé ó ní àwọn èèyàn tó gbà síbi iṣẹ́ tí sì san fún wọn déédéé, ṣùgbọ́n lójijì ntó ṣẹlẹ̀, Ọlọ́run nìkan ló yé. Ó jẹ́ tó ṣe kí ni, tí ń ṣàgbé káàkiri láti jẹ àbí láti mu. Ó jẹ́ ẹni tí ò nílé. Kí ló fà á? Ọlọ́run nìkan ló yé. So kí tí mo fẹ́ sọ ni wípé kí ni, iléeṣẹ́ bọ̀gìnì tó ní tí ń mówó iyebíye wálé fún ọjà kulẹ̀. Wàá wo gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ rẹ̀ tí ń sanwó gidi fún, tínú wọn ń dùn. Nígbà tí ó ṣe kíni, tí iléeṣẹ́ wó, gbogbo wọn ṣe kíni, wọ́n bá tiwọn lọ, wọ́n já kulẹ̀. Ọlọ́run nìkan ni kì í jáni kulẹ̀. Ìdí àpẹẹrẹ ẹ̀rí dájú, wo ọba Asuwerusi gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú Bíbélì. Ara àwọn bẹ́ẹ̀ tí pé ẹ̀ṣọ́, Ara àwọn ìwẹ̀fà tí a pé kí ni ọba fọkàn tán, àwọn lóyè lóyè fọkàn tán láti mọ sọba, láti mọ sọ gbogbo àyíká àtàgbègbè ọba, láti mọ mú kí ẹ̀mí ọba kó balẹ̀. Àwọn méjì wọ́n bínú sọba, wọ́n sì ń gbèrò láti pa. Kí lọ́ba ṣe? Àwọn nìkan ló yé. Mo nígbàgbọ́ wípé tá a bá lọ ṣe ìwádìí pé kí lọ́ba ṣe, kò sí nǹkan tó bá ṣe o. Ọkàn lè ṣe pé inú wọn kan, inú ọba yẹn kàn bí wọn bá lásán ni. Ọkọ yẹ pé òun kọ́ ni wọ́n fẹ́ kó wà lórí oyè. So nítorí pé kìí ṣe èèyàn wọn, àbí nítorí pé kìí ṣe òun ni wọ́n fẹ́ kó wà lórí ẹ̀, bóyá nítorí ẹ̀ lásán ni. Ó rí pé kò ní ìtumọ̀ kankan, kò ṣe nǹkan kan fún wọn tó burú, ṣùgbọ́n wọ́n ṣe kí ni? Wọ́n wọ́n àti gbé wọlé yẹ pé láti pa. Kí ni ìjọba fẹ́ pa? Tẹ̀bí kẹ́lòmíì ò lè jọba ni. Yálà àwọn ọ̀rọ̀ wọn ni, wọn ọ̀rọ̀ wọn ni o. Àti bí tẹ̀bí àwọn ni wọ́n ọba fọkàn tán wípé kí ni níwọ̀n táwọn bá ti wà, ọkàn wọn balẹ̀. Tí ọba sì ti Mọ́dékáì tó ṣe kí ni, tí ọ̀rọ̀ yìí tó hàn sí, tọ́lọ̀ jẹ́ kó di mímọ́. Ènìyàn tó gbẹ́kẹ̀lé ènìyàn o. Ah! Mo jẹ́rìí rẹ̀ pa, kò sí, má jẹ́rìí ẹnì kankan lẹ́yìn Ọlọ́run. Wo, ènìyàn lè jákulẹ̀, bàbá rẹ̀ lè jákulẹ̀ nígbà tó bá kú, nígbàkúgbà. Ìyá rẹ̀ lè jákulẹ̀ nígbàkúgbà, ọmọ rẹ̀ lè jákulẹ̀ nígbàkúgbà, ẹbí ara wọn lè jákulẹ̀ nígbàkúgbà. Wo, kò sẹ́ni tí ò lè jáyàn kulẹ̀ níwọ̀n bá ti jẹ́ ènìyàn. Ọlọ́run nìkan ni kì í jáni kulẹ̀. So Ọlọ́run yìí, òun ni kó mú mọ́ ìrìn àjò rẹ, òun ni kó gbà láàyè láti mọ bọ́ ìrìn àjò rẹ, òun ni kó gbà láàyè láti mọ darí rẹ, òun ni kó gbà láàyè láti mọ kọ́, láti mọ tọ́ ojú ọ̀nà rẹ gbogbo nínú ìrìn àjò abala kejì 2025 yìí àti ní gbogbo ọjọ́ ayé rẹ. Ó sì rí wípé kí ni, kò sí tàbí ṣùgbọ́n kankan ní gbogbo ìrìn àjò ayé rẹ. Bẹ́ẹ̀ láti inú abala kejì 2025 lọ, wàá mọ̀ ṣe rere, wàá mọ̀ rógòrò, wàá mọ̀ làlùyọ. Oríire gbogbo ìtí ń ṣètò rere tọ́lọ́run ti ṣe, ìtò fi mú ẹnì kọ̀ọ̀kan wa wọnú májẹ̀mú tó àti tó ògo tó àti wá lọ, yóò bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ń ṣe àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn rẹ pátá yóò bẹ̀rẹ̀ sí ní ṣí. Ó rí pé gbogbo tí ń ṣe ìran rẹ pátá yóò bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo èròǹgbà ìrí rẹ gbogbo ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn láti wá sí ìmúṣẹ. Ìrànlọ́wọ́ tí ayé rẹ nílò, ó bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Ṣùgbọ́n tó ayé pé ènìyàn ewé àti egbò ló bá gbẹ́kẹ̀lé, bóyá láti ẹ̀wọ̀ ṣíṣe o, ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti inú abala kejì lọ, wò ó, tètè lọ wá ojú rẹ Ọlọ́run láti pe Ọlọ́run wá sínú àjò rẹ. Òun nìkan ni kì í jáni kulẹ̀, òun nìkan ni mo ní rí àríyé. Ọba Dáfídì rìn àrìn àjò rẹ̀, nítorí pé Dáfídì gbà láàyè nínú ìrìn àjò rẹ̀. Ipò ọba tí Sọ́ọ̀lù ní kò lè dé, ó jókòó dípò ọba yẹn o. Ẹnìkan kò sì yọrùn títí tó fi dọjọ́ ogbó rẹ̀ tó fi kú. Òun fúnra ẹ̀ ló kù níbẹ̀ sọ pé kọ́mọ rẹ̀ ó jọba láàyè rẹ̀. Láàyè rẹ̀ ló fi kọ́mọ rẹ̀ jọba láàyè, kì í ṣe pé gbà tó kú. Solomon, ọgbà Ọlọ́run láàyè, ó jọba o, ó sì lè jọba rẹ̀ tí tó fi sí wa wò. Joseph, ọgbà Ọlọ́run láàyè láti mọ bá rìnrìn àjò rẹ̀ wò, àlá rẹ̀ padà sí kíni o, ó padà ṣẹ. Mọ́dékáì, ọgbà Ọlọ́run láàyè láti mọ darí ìrìn àjò, láti mọ darapọ̀ mọ́ ìrìn àjò rẹ̀. Gbọ́ mi, gbogbo èrò Hámánì lórí ayé rẹ̀, ó dasán dòfo, ó padà yílé Hámánì gangan lé lórí. Ó tún wá jẹ igbákejì ọba níbi nílùú tá ti kó wọn lẹ́rú. Ẹ́sítérì, ọgbà Ọlọ́run láàyè láti mọ darí ìrìn àjò rẹ̀, ọgbà Ọlọ́run láàyè láti mọ pẹ̀lú rẹ̀ nínú ìrìn àjò rẹ̀. Ó rojú rere ọba, ó rojú rere gbogbo àwọn ìwẹ̀fà, ó rojú gbogbo àwọn tí wọ́n mójútó àwọn ọba, gbogbo tí ń ṣe gbogbo ẹ̀, ayọ̀ ní bá dé, ìrọ̀rùn ní bá dé. Gbogbo àwọn tó bá ti bá pàdé báyìí, gbogbo wọn ojú rere ni wọ́n fi ń wò. Tí ìwọ náà bá gbọ́ Ọlọ́run láti darapọ̀ mọ́ ìrìn àjò, láti mọ bọ́ ìrìn àjò rẹ, gbọ́ mi, láti bẹ̀rẹ̀ abala kejì 2025 yìí lọ, ní gbogbo ọjọ́ ayé rẹ, ó rí i pé ní gbogbo ọ̀nà wàá mọ rojú gbogbo rẹ̀, ojú rere àti àánú làwọn yóò mọ̀ fi wọ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Bẹ́ẹ̀ ni kì yóò ṣe ohun rere kan tí yóò ṣòro fún láti ṣe mọ́. Bẹ́ẹ̀ náà ni fún èmi náà. So gba Ọlọ́run láàyè láti máa jẹ́ olùdarí, olùtọ́ni àti abánirìnrìn àjò ayé rẹ. Jẹ́ kó jí mọ̀ fún ọ pé lẹ́yìn rẹ̀ o kò ní ẹnì kankan. Bí irú tèmi báyìí nísìn, lẹ́yìn Ọlọ́run, èmi ò ní ẹnì kankan gẹ́gẹ́ bí olùdarí ayé mi. Èyí ló fi mí lọ́kàn balẹ̀ gbogbo ìgbà. Kì í ṣowó ló fi mí lọ́kàn balẹ̀, táì pé tó bá ní ìlówó. Ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àmọ́ ìgbà tẹ́ pé orí ìṣirò ni mo ti mọ̀ ṣe gbogbo kan. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ abánirìn àjò mi, ọkàn mi ṣe balẹ̀. So jẹ́ k'Ọlọ́run kó jẹ́ abánirìn àjò rẹ. Amen. Gba Ọlọ́run láàyè láti mọ̀ ṣe kíni, láti mọ̀ bá ọ rìnrìn àjò ayé rẹ. Gba Ọlọ́run láàyè láti máa jẹ́ olùdarí, olùtọ́ni, olùkọ́ni àti olùfìmọ̀ rere nínú ìrìn àjò ayé rẹ, bẹ̀rẹ̀ láti inú abala kejì 2025 lọ. Má sọ pé tó bá dọ̀la àbí tó bá di oṣù tí ń bọ̀, láti àkókò yìí lọ.
Mú ọkàn kúrò lórí gbogbo àwọn nǹkan tó ti gbẹ́kẹ̀lé tẹ́lẹ̀ tó ń bá orí ìrìn àjò ayé rẹ̀. Jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run pé kí ni òun nìkan ni lọ gbẹ́kẹ̀lé, ló gbójúlé. So kó má ṣe dá ọ dá ìrìn àjò ayé rẹ̀, tó pé láì ṣe rẹ̀ o kò lè dá nǹkan kan ṣe. Bẹ́ẹ̀ ni òun nìkan lágbára rẹ̀. Ó sì rí pé Ọlọ́run pẹ̀lú ayọ̀ tó ga yóò darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ̀. Gbọ́ mi, ntọ́lọ́run wí, òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kẹ́lẹ́ṣẹ̀ ronú pìwàdà. Ohun tí ọ̀dà ti ń bẹ lọ́wọ́ rẹ tó fi gbẹ́kẹ̀lé yẹn, òun ní kó pa kó jáwọ́ nínú rẹ̀. Tó bá ní kó jáwọ́ nínú rẹ̀, kó sọ pé kó lọ da owó tó nínú, ọrọ̀ tó nínú. Ṣùgbọ́n ohun tí ń sọ ni pé má ṣe fi wọ́n ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé rẹ mọ́, ṣùgbọ́n Ọlọ́run kò fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ. Owó tó níyẹn kì í ṣẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run o. Ọlá tó níyẹn kì í ṣẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run o. Gbígbẹ́kẹ̀lé tó gbẹ́kẹ̀lé yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run àti agbára rẹ, òun lè ṣe ẹbẹ o. Níwọ̀n bàtà ti fi ìgbẹ́kẹ̀lé rẹ àti ìrètí rẹ sínú Ọlọ́run, gbọ́ mi, owó tó ní kì í ṣe kan tó burú. Ohun kan tó burú ni bóyá òòṣà kọ́mọ sọ pé olè òòṣà, eléyìí nìkan ni kò lè ṣe kíni. Ìmọ́lẹ̀ àti òkùnkùn wọn ò lè jọ gbé pọ̀. Ibi tí ìmọ́lẹ̀ bá wà, òkùnkùn mọ́ paradà ni. So o ò lè sọ pé o fẹ́ gba ìmọ́lẹ̀ láàyè kó sọ pé ó tún fẹ́ mọ́ ṣe òkùnkùn, kò lè ṣeé ṣe. Tó bá fẹ́ gbóná, gbóná. Tó bá fẹ́ tutù, tutù. Kò gbóná, kò tutù, ọgbọ́n tó wí ni ó ní àpò dànù. Ọ̀rọ̀ Olúwa nìyẹn. So tó yẹ pé Ọlọ́run ló bá fẹ́ kọ́ darapọ̀ mọ́ ìrìn àjò láti mọ bọ́ rìn, ké pe Ọlọ́run, jẹ́ kó di mímọ̀ fọlọ́run pé òun nìkan ló gbẹ́kẹ̀lé, òun nìkan lágbára rẹ̀, òun nìkan ló ní lẹ́yìn rẹ̀, o kò ní kankan, kò sí ìrètí kankan fún ọ níbi kankan àfòun. So gbogbo àwọn kan tó gbẹ́kẹ̀lé tẹ́lẹ̀ yẹn gẹ́gẹ́ bí ewé, egbò, òòṣà àti agbára ikú yòówù kó wù kó jẹ́ ni, wo gbogbo wọn dànù, dáná sun wọn. Jáde pé owó báyìí ni, wo má gbẹ́kẹ̀lé owó, yí ọkàn rẹ kúrò lórí owó, jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé owó rẹ nígbà kan ló fi ṣe agbára rẹ, ṣùgbọ́n nísinsìnyí òun ló fi ṣe agbára, òun ni kó darapọ̀ mọ́ ìrìn àti kó sì mọ̀ darí rẹ. Mọ owó rẹ ò léyìn, ò ní ìdàtí ló dànù, kọ́ mọ́ lò lọ́nà tó gbà wù Ọlọ́run. Àti mọ bọ́ ọ̀nà tó gbà wù Ọlọ́run kò sí sí kan tó le. Níwọ̀n bá tó bá ti gbọ́ Ọlọ́run láàyè láti mọ bọ́ ìrìn àjò rẹ, níwọ̀n bá tó bá ti gbọ́ Ọlọ́run láàyè láti mọ ọkọ láti mọ tọ, dandan ni ó lè lò fún ògo tọlọ́run lọ́nà tó gbà wù Ọlọ́run, tó pé Ọlọ́run fúnra ara rẹ̀ yóò mọ darí rẹ, yóò mọ sọ fún ọ gbogbo tó bá ti fẹ́ ṣe tí ó bá ti Ọlọ́run mọ jẹ́ kó di mímọ̀ fún ọ, yóò sì mọ fún gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé kí ni, ẹni tọ́lọ́run bá darí kì í ṣì rìn, kì í ṣì sọnù, àyàfi tọ́lọ́run bá jẹ́ aláìgbọràn nìkan yàtọ̀ kù. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àti ẹ̀yin àti èmi, ibikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa yẹ wà nígun mẹ́rin àgbàlá ayé lórí àgbáyé, ọgbọ́n, ìmọ̀, òye àtagbára tí a nílò, èyí tí a fi lè gba Ọlọ́run láyè pátápátá láti mọ jẹ́ abánirìn àjò ayé wa, láti mọ jẹ́ olùtọ́, olùdarí àti àkóso ayé wa pátá, ìbẹ̀rẹ̀ àti òpin ayé wa pátá, láì mú ohun kan míì mọ́. Ọlọ́run yọ̀ọ̀dà fún ẹnìkọ̀ọ̀kan pátá, Jésù yọ̀ọ̀dà fún ẹnìkọ̀ọ̀kan pátá, Ẹ̀mọ́ yọ̀ọ̀dà fún ẹnìkọ̀ọ̀kan pátá, a sì jẹ́ lágbára pátá nínú Ọlọ́run alààyè láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tí ó tún mú mi gbọ́, èyí tí ó tún fi yé mi láti jẹ́ kó di bí wà pé kí ni ènìyàn kò sí ní ohun tó ṣe gbẹ́kẹ̀lé àfiwọ́ nìkan. Bẹ́ẹ̀ ni ènìyàn kò sí ohun tí ó lè bá ní ìrìn àjò ènìyàn tí yóò rí àìríyege bí kò ṣe ìwọ nìkan. Bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìmí, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye èyí tó tún fi ṣí mi níyè ní ọ̀tun àní ní òní, láì jẹ́ kó yé mi yégéyé pé lẹ́yìn rẹ kò sẹ́ni kankan àní tó tó gbójú tó tó gbẹ́kẹ̀lé, àní tó tó bá rìnrìn àjò tó lè bá ní rìnrìn àjò tí yóò fi rìnrìn àjò àtàrí yege. Ènìyàn ò ṣe gbẹ́kẹ̀lé, ènìyàn ò ṣe gbára lé, ènìyàn ò sí láwọn tí wọ́n bá ní rìnrìn àjò tí wọ́n fi mọ́ rìnrìn àjò àtàrí yege, ènìyàn ò sí láwọn tí wọ́n bá rìnrìn àjò tí wọ́n fi mọ́ jẹ láyọ̀ àti ẹni dùnú. Ọlọ́run ògo mọ̀ sọ wípé ó ṣe gba ọpẹ́ àti èmi, àtúbí ọmọ sọ wípé ó ṣe gba ọpẹ́ àti èmi, ẹ̀rù ọba àwọn ẹ̀rọ gba ọpẹ́ àti tó pé ìfẹ́ lá ní èyí èyí tó tún fi ṣí mi ní èyí nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, èyí tó mú mi gbọ́ àì láti mọ̀ wípé ènìyàn kọ́ àìlọ́yẹ kí gbẹ́kẹ̀lé láti mọ bá mi rìnrìn àjò mi bí kò ṣe pé ìwọ nìkan ṣoṣo. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún gbogbo agbára àjùlọ rẹ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó tún mú mi gbọ́ ni láti lè mú kí ìgbẹ́kẹ̀lé mi àti ìrètí mi Kó lè gbinlẹ̀ nínú rẹ̀ ju àtẹ̀wá lọ, àìkú tó ń jẹ́ agbára nínú àtẹ̀wá lọ, èyí tí wọ́n sì ń jẹ́ àní abánirìn àjò ayé mi àti olùtọ́ àtòdarí mi tó sì mọ jẹ nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ bí èyí tó tún fi kọ́ mi, àyè tó tún fi jẹ́ sí mi ní àyè tó tún fi sọ mi di okun, tó tún fún mi ní okun àtagbára, àyè láti lè fi gbogbo gbẹ́kẹ̀lé àti ìrètí mi sínú rẹ, èyí tí wọ́n sì jẹ́ agbára fún mi, èyí jẹ́ pé láti mọ tí wọ́n sì darapọ̀ mọ́ ayé mi, láti mọ darí mi, láti mọ kọ́ mi, láti mọ bá mi gbogbo ìrìn àjò mi ní àtàfẹ́ nípa agbára àtàṣẹ. Ògo ní forúkọ rẹ, bàbá mi mímọ́, èyí ní forúkọ rẹ, bọ́ sọ pé o ṣé, àti fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni àti Jésù àti ẹ̀gbọ́n ni, èyí jẹ́ pé àyè ṣe ẹlọ́kan àti mi darapọ̀ mọ́ ìrìn àjò ayé mi, àyè láti mọ bá mi rìn àjò mi pátá, láti mọ sí gbogbo ìrìn àjò mi ní rere, ní ayọ̀ àtẹ́fẹ́, ní ìgbéga. Ògo, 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 ìyìn láti pẹ́ ní fún mímọ́ mímọ́ jọ gba ọpẹ́, àtúbíjọ gba ẹ̀yìn, ológo jọ gba ọpẹ́, àtúbíjọ gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀rọ̀ mo sọ wípé ṣe, àti gbogbo ọ̀rọ̀ mo yìn ológo, àti gbogbo ọ̀rọ̀ mo gbórúkọ rẹ̀ ga, ní gbogbo ọ̀rọ̀ mo fọpẹ́ fún ní kábíyèsí rẹ̀, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí bàbá yẹn wípé ṣe, Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ìjọba rẹ̀ tó ń fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀tun, èyí tó ti fi mí lọ́kàn, tó ti fi dá mi lójú nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé kì í dá kí n sáà ti gbà wípé ìwọ nìkan ni agbára mi àti Ọlọ́run mi. Nípasẹ̀ ìwọ fìdí ìjọba rẹ̀ múlẹ̀ ní ayé mi, láti mọ jẹ́ abánirin àjò mi pátápátá, láti mọ jẹ́ olùtọ́ àti olùkọ́ rẹ̀ àti olùdarí mi. Bàbá òbọ̀sọ̀ wípé o ṣe, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, bàbá mi mímọ́, èyí fún ìdí ìjọba tí wọ́n fi rẹ̀ múlẹ̀ nínú ayé mi, èyí tí wọ́n fẹ́ rẹ̀ dájú lé mi yé mi yéké, tí wọ́n fi àjọ rẹ̀, tí wọ́n fi mi ní ẹ̀rí dájú nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé níwọ̀n bá tèmi ti lè gbà wípé àní lẹ́yìn rẹ̀ àní kò ní, mi kò ní ẹ̀rí kankan lẹ́yìn rẹ̀, èmi kò ní agbára kankan, àní wọ ni àní abánirin àjò kan ṣoṣo tí mo nílò àìtáyé mi nílò tẹ bàbá wípé wọ́n ti fi ìjọba. Bàbá, mo sọ wípé ṣé, gba ọpẹ́ àti èmi, ògo ní forúkọ rẹ̀ bí mo gba ọpẹ́ àti èmi, ètò pé bí mo ṣe pinnu láti pé kí wọ́n kọ́ jẹ́ àní abánirin àjò ayé mi, àní olùtọ́ àtúndarí ayé mi, bẹ́ẹ̀ ni ìwọ fi ìjọba rẹ̀ múlẹ̀ pátápátá àìláyé mi, láti mọ bá mi rìn àjò pátápátá, láti mọ tọ́ mi nínú àjò pátápátá, láti mọ sọmọ ní rere pátápátá, láti mọ bẹ̀rù àjò nínú àjò pátápátá. Olúwa, mo sọ wípé ṣé, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún ìjọba tí wọ́n fi múlẹ̀ sẹ́ àyè láti mọ darí ayé mi, láti mọ bá mi rìn àjò gbogbo, láti mọ ṣàkóso gbogbo. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ, ògo ní forúkọ, èyí forúkọ àjùlọ. Bàbá, gbà ọpẹ́ àti èmi, ológùjọ gba ọpẹ́ àti èmi, ẹlẹ́rìí gba ọpẹ́ àti èmi, títí èmi ọmọ tí mo ń gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìdí ìjọba rẹ̀ tó tún fi múlẹ̀ ju tàtẹ̀wá lọ, nípa tí darapọ̀ mọ́ mi láti mọ bá mi rìnrìn àjò ayẹyẹ mi, nípa tí darapọ̀ mọ́ mi láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi nínú àjò gbogbo, ìjẹ́ pé ti gbogbo agbára tó fi jẹ́ lọ́nà ní ọ̀tún ju ti àtẹ̀wá lọ nínú láìpẹ́ láti inú abala kejì 2025. Mo jẹ́ ẹni tó ń fọ̀ nínú ògo, mo jẹ́ ẹni tó ń gbilẹ̀ nínú ògo, mo jẹ́ ẹni tó ń ṣàṣeyọrí tó ga jùlọ, mo jẹ́ ẹni tó dalábùkún fún ní ànító àìṣẹ́kù. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo ní forúkọ rẹ, bàbá, o ṣé, gba ọpẹ́ àti èmi. Ògo ní forúkọ rẹ, ọmọ, o ṣé, gba ọpẹ́ àti èmi. Ògo ní forúkọ rẹ, ẹ̀mí mímọ́, o ṣé, gba ọpẹ́ àti èmi. Mẹ́ta náà kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ẹ̀mí àwọn wòlíì tòótọ́. Ògo ní forúkọ rẹ, gba ọpẹ́ àti èmi. Èyí fún ìdí ìjọba rẹ tó fi rẹ̀ múlẹ̀ ní ayé mi, àyè tó jẹ́ olùdarí ayé mi àti ìṣàkóso ayé mi àti olùgbà gbogbo ìjọba ayé mi pátá. Ìdí fún ìdí ìjọba tí wọ́n fi múlẹ̀ pátápátá lórí ayé mi, àyè láti mọ kọ́ mi, láti mọ bá mi rìn àjò pátápátá, ìjẹ́ pé nípa ṣe lè ní orúkọ tí Jésù, àdìbò jẹni tó ń pọ̀ ní ògo àyíjú tí àtẹ̀wá lọ àìlú àgbẹ̀ láti ní abala kejì 2025 yìí lọ gbogbo ojú ayé mi. Mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣeré, àyè mo bẹ̀ tó bẹ̀rẹ̀ sí rógolo, mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní tayọ, mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún ànító àìṣẹ́kù àdàkùn tó bẹ̀ àìjẹ́ pé kíni àní kò ní ṣe ròyìn tán. Bàbá ọmọ ẹ̀mọ́ ọmọ ṣe o fún gbogbo rere àní ọjọ́ pípẹ́ ní àní tó ní àti tó ẹgbẹ́ ó ti di ọ̀run fún láti mọ̀ ṣe bẹ́ẹ̀ nípa agbára ṣe, nípa ìdí ìjọba tí wọ́n fi múlẹ̀ pọ̀ bàtà, àyè láti mọ bá mi rìn àjò nípa gbogbo, láti mọ tọ́ mi, láti mọ kọ́ mi, láti mọ dá mi nínú àjò bàbá. Ògo ní forúkọ rẹ, bàbá ọmọ mímọ́, ìyìn ní forúkọ rẹ tó pé àní gbogbo àní ìlépa mi ní ọjọ́ pé ní gbogbo ó jìrọ̀ fún láti mọ tèmi lọ́ba yìí. O ṣé Ọlọ́run ayé, mo ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Mo títí lè bí ọmọ yọ̀ tí mo ń gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọgbọ́n tó lórí yẹn sọ ni. Àwíjàre mọ̀mọ́ kọ́ o, àánú mo béèrè o. Àánú mo béèrè o, bàbá o, àánú mo béèrè o. Àánú mo béèrè, olóore ọ̀fẹ́ o, àánú mo béèrè o. Àánú mo béèrè, aláàánú mi o, àánú mo béèrè o. Àánú mo béèrè, ẹlẹ́dàá mi o, àánú mo béèrè o.
Àánú mo béèrè, Ọlọ́run pípé o, àánú mo béèrè o. Àwíjàre kan kò sí fún mi o, àánú mo béèrè. Ìtọ́lórí yẹn sọ ní wípé kí ni Ọlọ́run ìní nǹkan tí mo lè sọ ju pé dáríjì mi lọ ní gbogbo ọ̀nà, ẹlẹ́ṣẹ̀ ni mí. Olórin tó kọrin yẹn sọ pé bí ẹlẹ́ṣẹ̀ kan lọ́run ni no, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ènìyàn àti kọ́ wípé kí ni lẹ́yìn Ọlọ́run kò sí ẹni rere kan lójú kọ́kọ́ wípé kí ni òun ò ní àwíjàre kankan tó ń fẹ́ ṣe tí ẹ bá síbẹ̀ kì í ṣe pẹ́sẹ̀ kan bẹ lọ́rẹ̀ ló fi kọrin yẹn. So màá wò wípé bóyá ìwọ náà pé níbo ló pé sí níwájú Ọlọ́run, níwájú ènìyàn mo gbà tó bá ní o pé, ṣùgbọ́n níwájú Ọlọ́run gbọ́ mi o kò pé. Èyí tó Jésù sọ pé kí ni tó bá kọ̀ láti dáríjì ọmọ ẹnì kejì rẹ, Ọlọ́run bàbá rẹ ti bẹ lọ́run kò ní dáríjì ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Nítorí pé kí ni kò sí bó ti fẹ́ ṣe ò pé ò sì lè pé níwájú Ọlọ́run, kò sí bó ti fẹ́ ṣe ìpè ìsì lè pé níwájú Ọlọ́run. So oore ọ̀fẹ́ àtànú Ọlọ́run fi ń gbà wá. Ìdí tó jẹ́ pé gbogbo ọ̀nà gbọ́dọ̀ dáríjì ọmọ ẹnì kejì rẹ. Tó bá yọ gborúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Ọlọ́run kí ni ohun tí mo fẹ́ sọ, èmi ò sí, mi ò rí. Ohun kan ṣoṣo tí mo ní sọ náà ni pé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé kí ni níwájú rẹ èmi ò ní àwáwí kankan. Ibo ni mo pé sí? Kí ni mo fi pé? Kí ni mo fi yẹ? Èmi ò rí. So àwáwí kò sí fún mi, àánú nìkan ni mo béèrè fún. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run tó di dáríjì lọ́dọ̀ àdìkẹ́ àlèmọ̀ bẹ̀rù rẹ sẹ̀, ìwọ tí ń dáríjì ni tí ẹ̀sìn dáríjì ni pátápátá ní tòótọ́, ìwọ ni èmi ké pè nínú àánú àti oore ọ̀fẹ́, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àwáwí kí ni mo ní tí mo fẹ́ ṣe? Ọ̀rọ̀ wo ni mo ní tí mo fẹ́ sọ níwájú rẹ Olúwa, nípa ti pípé, nípa ti mímọ́? Èmi ò ní ọ̀rọ̀ kankan tí mo fẹ́ sọ, torí pé kí ni níwájú rẹ èmi ò pé, èmi ò mọ̀, èmi ò yẹ, ẹlẹ́ṣẹ̀ ni mí ní gbogbo ọ̀nà, aláìdára ni mí ní gbogbo ọ̀nà, oníwà búburú ni ní gbogbo ọ̀nà, yàrá nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ohunkóhun yòówù kó wù jẹ́, àní ní gbogbo ọ̀nà mo ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ. So àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ, níwájú ìwọ Ọlọ́run alààyè, ìwọ àníwọ̀ nìkan ṣoṣo lẹni rere, ẹni pípé ni mo ṣe ń gbójú sókè bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ohun kan tí mo béèrè fún ẹ ní àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú ọba, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Òòró tí ìfẹ́ ọjọ́ kìíní àní tó fi dá mi ní àwòrán rẹ̀ àti ní ìrí rẹ̀, àní ró tí ìfẹ́ èyí tó fi fọmọ bíbélì kan sọ̀kalẹ̀ láti kú fún ìgbàlà aráyé, láti wá sáyé, láti rú gbogbo iṣẹ́ ìṣòro. Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ró tí ẹ̀jẹ̀ àti kú àti ìjà ìjírí ọjọ́ kẹta ni Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi sọ mi di mímọ́. Ọlọ́run ayé àfààní gbà mí, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi sọ mi di mímọ́. Ní orúkọ tí Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi sọ mi di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ tí Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi òrèdóòrè Ọlọ́run á máa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi tí í ṣe ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kò lábùlà, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́, ẹ̀jẹ̀ tí í ṣe májẹ̀mú tuntun ni, èyí tí ọba gbogbo májẹ̀mú gbàjẹ́ ni, ẹ̀jẹ̀ èyí tí ó kékeré ni tó jẹ́ ètùtù, ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ètùtù kankan mìíràn mọ́. Ọlọ́run, yìí bí ìfẹ́ rẹ ni lọ́gà tó fi fi èyí ṣe ètùtù fún ìgbàlà aráyé. Yà nínú ẹ̀jẹ̀ yẹn, ìrìbọmi ìwẹ̀ mọ́ òrìdó rẹ̀ àmọ́ ṣe fún mi. Nítorí pé kí ni gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ mọ fi wúlò fún ògo àti ìlógo rẹ̀. Ìrìbọmi ìwẹ̀ mọ́ òrìdó rẹ̀ àmọ́ ṣe fún mi ní ẹ̀jẹ̀ yẹn lórúkọ Jésù. Gbogbo tí ń ṣàìmọ́nú ayé mi ya kó pòórá káyé gidi mọ́ pátá ní gbogbo ọ̀nà. Gbogbo tó lè mọ jẹ́ ẹ̀sùn àtàwọn àkọsílẹ̀ bí pátá nípa tèmi ya kó di píparẹ́ pátá, kó jẹ́ lálágbára. Ó gbogbo ohun tí ń ṣe iṣẹ́ àwọn ènìyàn, gbogbo àwọn kàní àti ẹni agbára àwọn àtijọba àti àwọn gangan pápá ya lórí ayé mi lórúkọ ṣe mi kí wọ́n jẹ́ lálágbára pátápátá. Ìyẹn pé mo gbọ́dọ̀ ní pátágbá kankan láti lè gbé ìgbésẹ̀ ṣe ohunkóhun kan níbi nípa ìbàbí ní kò ṣe tèmi kankan mọ́. Bẹ́ẹ̀ ni àní gbogbo ohun tí ó ṣe àdára àìmọ́ nínú ayé mi kó di fàtútù gbogbo tí gbogbo, àní kó di tẹ́rù tẹ́rù tẹ́rù, kó di fífọ̀dà kúrò ẹni tí gbogbo tí gbogbo. Ayé mi kó sì jẹ́ mímọ́ pátápátá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dára jùlọ, tó mọ́lẹ̀ jù, tó sì lágbára jùlọ fún ògo àti ìlógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rin àgbáyé gbogbo, ibikíbi yóò kò wù kí n lè wà láyé, àti ibi tí ẹsẹ̀ mi lè dé lágbàáyé àti ibi tí ẹsẹ̀ mi ò ní lè dé pàápàá. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ òrèdóòrè kan náà. Ọlọ́run ti gbogbo agbára tó fi ń jẹ́ èmi lọ́wọ́ rò, bàbá wá túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí n mọ ìdáláre gbà, kí túbọ̀ dé ìdáláre níwájú ní gbogbo àti ní gbogbo tí wọ́n máa ṣe ní gbogbo ọ̀nà mi. Kò tán síbẹ̀, àánú, oore ọ̀fẹ́, ojú rere àti ìrànlọ́wọ́ rẹ àti tènìyàn gbogbo kí túmọ̀ ìgbà bó ṣe lè gbà lọ. Ògo tuntun ya kọ́mọ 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 jẹ́ tèmi nígbà gbogbo lójoojúmọ́. Bí ọjọ́ kan bá ṣe yọ, àì kí mọ yọ pẹ̀lú ògo tuntun, kí mọ pẹ̀lú pẹ̀lú ògo tuntun. Ẹ̀rí ayọ̀ mi kọ́mọ jẹ́ èyí tó lógo tó ga tó tóbi jọ tí kò tí kò ní díwọ̀n ní ọ̀tún ní ọ̀tún ní lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ìwẹ̀nùmọ́, Ọlọ́run mímọ́ mímọ́, Ọlọ́run pípé jùlọ, mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtorí pé tìrẹ ni mo ṣe, àní gbogbo ọjọ́ ayé mi mo sì fẹ́ gbogbo ọjọ́ ayé mi jẹ́ tìrẹ, àní gbogbo ọjọ́ ayé mi fẹ́ gbogbo ọjọ́ ayé mi wọ̀. Èyí tí mo ṣe ń ké o, mo ṣe tẹnu mọ́ bọ́bọ́ mi mímọ́, àní ní oyún òdòòrè, àní gbogbo wákàtí ọmọ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí kìí bàjẹ́ ni, ẹ̀jẹ̀ kìí sá ni, ẹ̀jẹ̀ tí ìṣẹ̀jẹ̀ bàjẹ́ mu tuntun ni, èyí tí kò sì bàjẹ́ mìíràn mọ́ tuntun lè bo rẹ̀ tó bá gbogbo májẹ̀mú gbàrẹ́ májẹ̀mú gbàrẹ́ ni, ẹ̀jẹ̀ tí ń ṣe irúbọ àti tuntun ni, èyí tí kò tún sí irúbọ àti tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ọlọ́run ni mò ń tẹnu mọ́, òun ni mò ń béèrè fún ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá ìrìbọmi tó àmọ́ ṣe fún mi nínú rẹ̀ pátápátá, àní gbogbo wa, ọ̀yá kébì kí n mọ jẹ́ mímọ́ níwájú rẹ̀ ṣe, àní pátá ní gbogbo àní gbogbo ojú ayé mi, kí gbogbo tí ń ṣe àwọn ẹ̀sùn àní gbogbo táwọn èdè mọ̀lú gẹ́gẹ́ bí ẹ̀sùn láti mo fi kà láti mo fi jẹ́ yọ mílíọ̀nù, láti mo fi gbógun, láti mo ọ̀yá kọ́mọdé pé parẹ́ báyìí, gbogbo àwọn àkọsí mi bó àdá nípa mi, ọ̀yá kọ́mọdé parẹ́ bẹ́ẹ̀ ni, àní gbogbo tí ń ṣe àwọn ènìyàn gbogbo àti gbogbo iṣẹ́ wọn pátá, àní pátápátá láì àti láíláí, àní kò túbọ̀ dé pátágbá kábọ̀ lórí ayé mi, kí wọ́n tún dé pátápátá, àní kí wọ́n di ohun tí kò lágbára mọ́ láì lórí ayé mi àti lórí ṣe pátápátá, àní pátápátá láì láì, àní kí wọ́n di ohun tí mo tẹ̀ ní láti tẹ̀mí ṣe mo ti ní rútó ìbílọ̀ mọ́ láì tí láì orúkọ Jésù Kristi. Yẹ nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó ìdó inú ẹ̀jẹ̀ Jésù Kristi mímọ́ mímọ́ jùlọ, ayé mi kó túbọ̀ jẹ́ pé pé jẹ́ pé lọ, gbogbo tí ṣe ohun àdára, gbogbo tí ṣe ohun àìmọ́, gbogbo tí ṣe ohun àyẹ nínú ayé mi tí ìwọ Ọlọ́run tó ṣe, àkọ́bọ̀dì fatibo ti gbogbo, àìkọ́bọ̀dì jóru tóru tóru, àìkọ́bọ̀dì fọ́dà kó rẹ̀ ti gbogbo gbogbo, àìkọ́bọ̀dì jóru tóru, gbogbo ọ̀nà ọ̀yá ayé mi kọ́ bọ̀ jẹ́ mọ́, èyí tí ọmọ fògo àti fún ọ tí ọmọ wù Ọlọ́run nígbà gbogbo, kí bọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀ rere tó ga tó dára jù tó tóbi jùlọ, àti fún ògo àti lógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ìlú gbogbo, àní igun mẹ́rin àgbáyé pátá, ibi tí ẹsẹ̀ mi lè tẹ̀ àti ibi tí ẹsẹ̀ mi ò ní lè tẹ̀. Bẹ́ẹ̀ ni àní fún gbogbo ọ̀nà, àní fún gbogbo ènìyàn pátápátá àti gbogbo tí wọ́n dá fún ògo àti lógo rẹ, láti mọ̀ mú kí ẹ̀yà àwọn èèyàn kó túbọ̀ mọ́ kún fún ìyanu àti gbére àti dúdú, láti mọ èèyàn, láti mọ gbórúkọ rẹ̀ ga. Ǹjọ́ bọ̀rún kọ́mọ̀sí bọ́sọ̀ mọ́ mi lọ́wọ́ pẹ̀lú ní orúkọ tí Jésù Kristi, nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìdó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayé rẹ̀ bọ̀bọ̀ mẹ̀mẹ́ mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ ni ìyá túbọ̀ mọ́ dá mi láìjọ àti wá lọ, jẹ́ kí mo ní ìdàgbà àti wá lọ, kí túbọ̀ mọ́ jẹ́ ìdálẹ́ àti wá lọ nípa oore ọ̀fẹ́, nípa àánú àti ojú rere rẹ níwájú ènìyàn gbogbo, àìní àwùjọ gbogbo, dàgbègbè lóhun gbogbo tí wọ́n bá ṣe pápátá. Ọlọ́run ẹ̀rí àdógó tó wájú tó ga tó lógo kó tó máa jẹ́ tèmi nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìdó nínú ẹ̀jẹ̀ Jésù bàbá ọmọ ẹ̀mí mímọ́ ní ọ̀tún jà tí wá lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ọ̀nà rere àti tí ènìyàn gbogbo, ya kí túmọ̀ rí bó ṣe rí gbà lọ, ya kí túmọ̀ rí bó ṣe rí gbà lọ, ya kí túmọ̀ rí bó ṣe rí gbà lọ, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ní ọ̀tún ní ọ̀tún, ẹ̀yà ayé mi kọ́ mọ́ tún pẹ̀lú ògo tuntun, bí ọjọ́ sí yọ tuntun lójoojúmọ́, àní tí ọ̀run yọ tuntun lójoojúmọ́, tí gbogbo iṣẹ́ wọn yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, ayé mi, iṣẹ́ mi, ilé mọ̀nà gbogbo akọ́mọ yọ tuntun, kọ́mọ ògo tuntun lójoojúmọ́, kọ́mọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, èyí tí ẹnikẹ́ni ò lè dá olú àìdá dúró àbí nílára àbí dábò àbí gbé pamọ́, tó pé kò sẹ́ni tó lè dá ọjọ́ dúró, kò sẹ́ni tó lè dóòdò, kò sẹ́ni tó lè gbé wọn pamọ́, kò sẹ́ni tó ṣe ìní wọn lára láti lè yọ. Bẹ́ẹ̀ ni ọjọ́ kì í bẹ́ẹ̀ àdá láti mọ yọ, òun náà kì í bẹ́ẹ̀ láti mọ yọ. Olúwa, ìjẹ́ pé àdìkú yóò so nǹkan tí ó mú mi tí pàṣẹ láti mọ bẹ̀rẹ̀ láti kó tí lè yọ. Bàbá ọ̀yà lórúkọ Jésù, àmúbìnrin sí mú mi rí ojú rẹ̀, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àti ènìyàn gbogbo pátá tí wọ́n apá tó fi jọ ẹ̀rí àyè kọ́ tó wá jẹ́ èyí tó lógo tó ga tó yọ tó lè gbé tó lójú wọn, ìjẹ́ pé gbogbo ayé ọmọ gbọ́, àní wọ́n sì mọ̀ wá rẹ̀, wọ́n sì mọ̀ pé lóòótọ́ àti lòdò, àní ìwọ ni Ọlọ́run mi, àní ìwọ ni agbára mi, ìwọ ni mo ní gẹ́gẹ́ bí Ọlọ́run, àní kì í ṣe ewé, kì í ṣe gbò, kì í ṣe ẹnikẹ́ni yòókù jẹ. Bàbá, lórúkọ Jésù, ìrìbọ ìwà ìmọ̀ tó lè àmọ́ ṣe fún ní ẹ̀jẹ̀ Jésù, ògo yìí kó sì máa jẹ́ tẹ̀yìn, kó sì máa jẹ́ tiwọn pátápátá ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́, lẹ́yìn ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ni eléyìí náà, wọ́n mú ní àwàdà, wọ́n fi ìtara gbà ìyẹn ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè yìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ìbá jẹ́ pé kò ṣe pàtàkì ni, Jésù ọba ti sọ fún àwọn ọmọ yìí wípé ẹ kóra yín jọ sí yàrá yìí, ẹ má ṣe kúrò níbẹ̀ títí tí mo fi rán agbára ẹ̀mí mímọ́ wá fún yín. Nítorí pé ó ṣe pàtàkì fún ayé gbogbo ẹnikẹ́ni tí ó bá ti fira rẹ̀ fún ti Ọlọ́run, tó ti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àtagbára rẹ̀, ni Jésù sọ wípé kí ni, ọ̀yá ẹ wà nínú yàrá yẹn, nítorí pé ẹ̀yin ò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Yẹn pé láì jẹ́ pé ẹ̀mí mímọ́ bá kún ayé ènìyàn, láì jẹ́ pé ẹ̀mí mímọ́ bá ń jònú ayé ènìyàn, kò sí agbára fún ènìyàn. Wo ìwọ tó sì lágbára ni, àbí kí sọ pé ẹni tí ò lágbára ni, bó ló ṣe fẹ́ lo ipò ọba bó ti tọ́ àti bó ṣe yẹ? Yẹn pé yọkàn wà ní ipò ọba ni, ṣùgbọ́n ọ̀tọ̀ làwọn tí ọmọ ń pàṣẹ, ohun gbogbo ní lè dáṣẹ pa. Ọba tí ó sì lè pàṣẹ ni, èyí tí wọ́n bá fún ni yóò jẹ, kò lè jẹ ohun tó wù. Èyí tí wọ́n bá ní kọ́wọ̀ ní yóò wọ̀, kò lè wọ ohun tó wù. So wọ́n kàn mọ́ ti káàkiri ni, yóò wá jẹ́ sáńbọ̀dù tí ń júwe ọ̀nà fún yàn, ṣùgbọ́n tóun gbogbo kúrò lójú kan náà. Àbí kí n sọ pé ọ̀ṣọ́ Èyí tá a fi ṣe ilé lọ́ṣọ̀ọ́. Ọlọ́run ti yàn ọ́ lọ́ba, Ọlọ́run ti yàn mí lọ́ba. Kò yẹ kí ohun kan kó wà tí ó máa jẹ́ olùdarí ayé wa gẹ́gẹ́ bí ọba. Ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń pàṣẹ, tó ń sọ̀rọ̀ àṣẹ, tó sì múlẹ̀, tí sì ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó ṣe fẹ́ bó ṣe wù. So ìdí nìyí tó fi gbọ́dọ̀ ṣe pàtàkì fún ọ láti mú èyí ní ọ̀kúnkúndùn, láti kún fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Èyí ní ó mú kí kíni ìdàpọ̀ Ọlọ́run mọ́ ìrìn àjò rẹ kó tún mú kó tún rọrùn ju tàtẹ̀yìnwá lọ. Kí ìdarí àti ìtọ́ni Ọlọ́run kó tún bọ̀ rọrùn fún ọ láti mọ̀ mọ́ àti láti mọ̀ rìn nínú ìfẹ́ rẹ̀ pátápátá. So yóò sì dára fún ọ bẹ́ẹ̀ ṣe ń gbé ìgbésẹ̀ wọ̀nyí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè gbọ́, àní láì ṣe Ọlọ́run èmi kò já mọ́ kankan. Èmi kò sì dá kankan sí lẹ́yìn Ọlọ́run. Ìdí mo ṣe kí ẹ̀yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Ẹ̀mí Ọlọ́run àkọ́nù mi lójijì, mọ́ ojú pẹ̀lú agbára tó ga jùlọ, kí tún wá jágbá bó ṣe agbára Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ìwàláàyè Ọlọ́run ya kí n máa rí ní gbogbo ìrìnàjò gbogbo. Ìfarahàn Ọlọ́run kí n máa rí nínú gbogbo tí wọ́n bá ṣe pátápátá. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run àkọ́nù mi lámọ̀ ojú lójijì, kí tún wá jágbá bó ṣe agbára, kí tún pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo ìwàláàyè àti ìfarahàn Ọlọ́run ya kí n máa rí nínú gbogbo tí wọ́n ṣe, ìwàláàyè àti ìfarahàn kí n máa rí nínú gbogbo ìrìnàjò, ìwàláàyè àti ìfarahàn kí n máa rí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti ẹ̀yà kọ́nù mi lódidi, mọ̀ jù pẹ̀lú agbára tí kò lè gbé tó di wọn, kọ́nù mi lódidi, ẹ̀yà mọ̀ jù pẹ̀lú àṣẹ tó ga tó bí ojú ká ní ọ̀fẹ́ ojú náà àfijọ́ tí í ṣe Ọlọ́run alààyè tí Jésù Kristi ni. Ní orúkọ Jésù Kristi, àti kí tún jágbá bó jágbá, kí tún pọ̀ dágbá bó ti pọ̀ dágbá, àì kí tún jágbá, kí tún jágbá bó jẹ́, kí tún pọ̀ dágbá bó ti pọ̀ dágbá lọ. Ní gbogbo gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo tí mo máa ṣe nínú ìrìnàjò gbogbo ní gbogbo tí mo máa ṣe, ìwàláàyè Ọlọ́run àti ìfarahàn kí tún mọ̀ rí ní gbogbo, kí mọ̀ rí ní gbogbo gbà, àìní gbogbo ìrìnàjò mi, àìní gbogbo tí mo máa ṣe, ìwàláàyè Ọlọ́run àti ìfarahàn rẹ̀, àìkí mọ̀ rí nígbà gbogbo, àìkí mọ̀ rí nínú gbogbo, àìní rere, àìkí mọ̀ rí ìwàláàyè àti ìfarahàn Ọlọ́run ní gbogbo ìrìnàjò mi àti ní gbogbo tí mo máa ṣe pátá láti mọ̀ mú kí ayé mi àìkọ́ mọ̀ kún fún ìyanu ayọ̀ àti ògo àti ìgbéyàwó àti àṣírí ọdún gbogbo pátá ní orúkọ Jésù. Iná ìmọ̀ ya kúrò mi lójijì, mọ̀ jù pẹ̀lú agbára tó ga jù tó lè gbẹ tó lójú wọn ni. Ọ̀yà àdínkù mi lójijì, mọ̀ jù pẹ̀lú agbára tó ga tó lè gbẹ tó lójú wọn ti agbára Ọlọ́run àti Jésù Kristi ní orúkọ Jésù. Kí tún yàrá gbójú agbára, kí tún pẹ̀lú agbára bó ti pẹ̀lú ilé ìmọ̀ Ọlọ́run àìní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tí iná ẹ̀mí mímọ́ bá sínú ayé ènìyàn, Ọlọ́run mọ́ farahàn ènìyàn, ṣùgbọ́n ènìyàn ò ní rí. Ọlọ́run mọ́ bá ènìyàn sọ̀rọ̀, ṣùgbọ́n ènìyàn ò ní gbọ́. Ọlọ́run fẹ́ kí èèyàn ṣe nǹkan kan, ṣùgbọ́n èèyàn mọ́ takú, èèyàn sọ pé èèyàn ṣe kíni, èèyàn ṣe. Ṣùgbọ́n tí iná ẹ̀mí mímọ́ Ọlọ́run bá ń bẹ nínú ayé ènìyàn, tí èèyàn sì kún fún agbára Ọlọ́run lójoojúmọ́, kété tọ́lọ́run bá ti ń bá èèyàn sọ̀rọ̀, èèyàn tètè mọ̀, èèyàn sì mọ ìgbésẹ̀ tí èèyàn ó gbé. Bẹ́ẹ̀ ni, àní tó bá ti ń farahàn ènìyàn, èèyàn ò ní dára dúró rárá rárá tọ̀. Èyí tó bá fẹ́ kí èèyàn ṣe, èèyàn ṣe kíni, èèyàn ó gbé ìgbésẹ̀ lórí kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́nù mi lójijì, yá mọ̀ jù pẹ̀lú agbára tó ga tó tóbi jù ní ẹgbẹ́ tó lójú mọ̀ sí tọ́lọ́ àti Jésù Kristi. Yá mọ̀ jù ní ayé mi ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ga tó tóbi jù tó lè gbé tó lójú mọ̀. Títí àti mọ̀ lọ kí tún jẹ́ agbára ní ògbójú ẹ̀, kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ. Níbi gbogbo, nígbà gbogbo, gbogbo, yá ìfarahàn Ọlọ́run yá kó máa di rírí fún mi. Ohùn Ọlọ́run kó máa di gbígbọ́ fún mi. Láti mọ̀ kí ló yọ, kí ló tọ́ àti kí ló yẹ kí n ṣe, àti bó lè ṣe kí n ṣe ohun gbogbo. Ìjẹ́ pé nínú gbogbo tí wọ́n máa ṣe, ẹ̀rí àti ológo jùlọ yóò mọ̀ tẹ̀lé àdúrà dáadáa. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè wá àtòrí tẹ̀mọ́, yá kúrò mi lódidi, yá mọ̀ jù pátápátá ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lórí, tí kò nákàwé, tí kò nákàwé, yá mọ̀ jù ní ayé mi sẹ́, yá mọ̀ jù ní orúkọ Jésù, yá mọ̀ jù ní ayé mi ní orúkọ Jésù, mọ̀ jù ní ayé mi ní orúkọ Jésù, mọ̀ jù ní ayé mi ní orúkọ Jésù. Yá ní ọ̀tún, yá kó kí tó ajá bó jagbá, kí tó pọ̀ dágbà bó ti pọ̀, kí tó agbára bó ti pọ̀ dágbà lọ. Nígbà gbogbo ìwàláàyè àti ìfarahàn Ọlọ́run ní rere, yá kí tó mọ̀ rere nínú gbogbo tí wọ́n máa ṣe nínú àjò gbogbo wa pátá. Àì ohun Ọlọ́run àkótó ti gbọ́ fún ní gbogbo gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo tí wọ́n ní gbogbo ṣe. Ó yá bẹ́ẹ̀ ni àní ìgbésẹ̀ tó bá tọ́ yẹ kó yá kó bọ̀ ti gbé fún nípa agbára àti àṣẹ rẹ̀ Ọlọ́run àní orúkọ ti Jésù Kristi. Nínú gbogbo pátá àní kí mo pọ̀ ní ẹ̀rí rẹ̀ àti ìyanu rẹ̀ tó ga tó lógo jùlọ ní orúkọ Jésù. Iná ẹ̀mí Ọlọ́run kó mi lódidi, yá mo jù láyé mi lódidi, yá kó mi lódidi, yá mo jẹ́ kí tó jágbá bó jágbá, kí tó pọ̀ dágbà bó ti pọ̀, kí tó jágbá bó jágbá, kí tó pọ̀ dágbà bó ti pọ̀ nígbà gbogbo lọ́jọ́ ní gbogbo ya kí mo gbóhùn rẹ̀ kí sì mo rí farahàn Ọlọ́run nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní gbogbo tó bá mi sọ, àní àti kí sì mo gbé ìgbésẹ̀ ìròyìn kankan, àní kí sì mo gbé kí sì mo ṣubú gẹ́gẹ́ bí ó tó àti bó ti fi Ọlọ́run aláyẹ. Ìjẹ́ pé kí ni ẹ̀rí àti ògbòjò akọ́bẹ́sí kó sì bẹ̀ jẹ́ tèmi, ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi, àṣírí kó bẹ̀ jẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni kí bẹ̀ sí pọ̀ dípò àti ìgbé àṣírí Ọlọ́run ní orúkọ Jésù ní ẹ̀mọ́ kúnnù mi àmọ̀jù rẹ̀ mi pátápátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Wo, àwọn kan bẹ, wọ́n ń rí ìfarahàn Ọlọ́run. Àwọn kan bẹ, wọ́n ń gbọ́ ohùn Ọlọ́run. Ṣùgbọ́n àìsí iná ẹ̀mí mímọ́ kò jẹ́ kí wọ́n lè gbé ìgbésẹ̀. Àkúnfà agbára Ọlọ́run àìkò jẹ́ kí wọ́n lè gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ìran ìfarahàn Ọlọ́run nínú ohun tí Ọlọ́run bá wọn sọ nígbà tó farahàn, nínú ohun tí wọ́n gbọ́, nínú ohun Ọlọ́run tí wọ́n gbọ́, wọn ò lè gbé ìgbésẹ̀ tí wọ́n yẹ kí wọ́n gbé. Kì í ṣe pé wọ́n ń kọ̀ láti gbé, ṣùgbọ́n agbára àti gbé kò ṣe kí ni o, kò sí. Nítorí pé ẹ̀mí kan bẹ tó ń dí wọn lọ́wọ́, tó ń takò wọn láti lè gbé ìgbésẹ̀ yẹn. Nítorí pé ẹ̀mí Ọlọ́run kò kún ayé wọn dáadáa, ẹ̀mí Ọlọ́run kò gba kò mọ jòló ayé wọn dáadáa. So ìjọ túmọ̀ sí wípé kí ni, èèyàn lè mọ rí ìfarahàn Ọlọ́run tó lọ́wọ́ bá yàn sọ̀rọ̀, èèyàn sì lè mọ gbóhùn Ọlọ́run tó ní nígbà tó lọ́wọ́ bá ń bá yàn sọ̀rọ̀ nìkan tó yẹ kí èèyàn ṣe, èèyàn sì gbéra pé èèyàn fẹ́ gbé ìgbésẹ̀ báyìí, ṣùgbọ́n ìdíwọ́ dènà mọ́ wa nítorí pé àwọn ẹ̀mí kan bẹ tí tá à ń pè ní àwọn ẹ̀mí alátakò. Àwọn ẹ̀mí alátakò wọ́n yé tako èèyàn nígbà tí èèyàn bá fẹ́ ṣe nǹkan búburú, nígbà tí ọ̀dà, ṣùgbọ́n tó bá jẹ́ bí nǹkan rere o, ibi làwọn tí wọ́n tako èèyàn. Ṣùgbọ́n nípa iná ẹ̀mí mímọ́ àtagbára Ọlọ́run nínú ayé ènìyàn, àwọn ẹ̀mí yẹn tí wọ́n bá dé wájú ènìyàn, tó bá sọ pé sọ sórí ẹ burú ni, kò ní jẹ́ kó sọ lẹ́ẹ̀kejì tí ó ti lẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè wá sẹ́, ya kọ́rùn mi lójijì, ya pọ̀ jù láì sinmi àti láṣẹ gbogbo agbára yàtọ̀ tí bẹ ní káwọ́ Jésù Kristi, kí tó jágbá bó ṣe kí tó pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára Ọlọ́run lọ ní gbogbo ọ̀nà. Ya bí Ọlọ́run bá ti ń fara hàn mí sẹ́, àyè tí ó sì bá mi sọ̀rọ̀ ní ohunkóhun, àyè tí bá ti gbóhùn Ọlọ́run, àyè tó ohunkóhun tó fi ṣe agbára àti okun àti mọ́ṣẹ́ kọ́mọ́ṣẹ́ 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 kó wà fún mi, àyè ohunkóhun gbọdọ̀ nira fún mi láti ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run nínú ìfarahàn rẹ̀, ohunkóhun gbọdọ̀ ṣòro fún mi láti ṣe gẹ́gẹ́ bí ohun tí wọ́n bá gbọ́, àyè gẹ́gẹ́ bí ohun tó bá bá mi sọ nínú ìgbà tí wọ́n bá gbóhùn rẹ̀ sẹ́. Ọ̀yà kí ẹ̀rí àyè ògo kó sì mọ̀ jẹ́ tèmi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí ṣe agbára Ọlọ́run alààyè tí kò dàgbà tí kò dàgbà tó lójú wọn ni, àyè tí gbogbo agbára tí ṣe agbára Jésù Kristi ni, àyè tí ayé àtọ̀run tó wà ní kàwé Jésù Kristi ni, ọ̀yà kóòlù mi, ọ̀yà mọ̀jọ̀ lódìdí, ọ̀yà kóòlù mi, ọ̀yà mọ̀jọ̀ lódìdí pátápátá, kí n jẹ́ agbára ní òbòjì agbára pátápátá, kí n pọ̀ dágbára bó ti pọ̀ dágbára pátápátá, kí n jẹ́ agbára ní òbòjì agbára pátápátá, kí n pọ̀ dágbára bó ti pọ̀ dágbára ní orúkọ Jésù Kristi. Gbogbo gbàkúgbà tí mo bá ti rí ìfarahàn Ọlọ́run, ohun gbogbo àìtọ́lọ̀ bá bá mi sọ, àní àti gbégbèsè tọ̀tọ̀ àti lórí ẹ̀, àìkò gbọdọ̀ nira fún mi sẹ́, àti ṣóńkóhun tọ́tọ́ tó nípa rẹ̀ sẹ́, nípa ìfarahàn Ọlọ́run kò gbọdọ̀ nira fún mi sẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní gbogbo àkúrà tọ́lọ̀ máa gbóhùn Ọlọ́run alààyè nítorí kóhun tó bá bá mi sọ àti ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, àì gẹ́gẹ́ bí ohun tó bá mi sọ, àìkọ́ mọ̀ ṣe nira fún mi sẹ́. Gbogbo ẹ̀kọ́ mọ̀ bá lọ́rùn dé, gbogbo ẹ̀kọ́ mọ̀ bá lọ́rùn dé, ìjẹ́ pé kí ẹ̀rí àtúlògòjọ ẹ̀kọ́ sì mọ̀ tẹ̀lé báyìí ní orúkọ Jésù. Mo ké òrà ẹ̀mí mọ́ iná ẹ̀mí mọ́ ẹ̀kọ́ mi dídì mọ́ ìjọpọ̀ lágbà tó ga tó ní agbára Ọlọ́run àti Jésù Kristi àyà kò sì mọ kónú mi, kò sì mọ ìjọpọ̀ lágbà tó ga jùlọ, kí tó ajá bójá, kí tó padà bójá, kí n jágbá ní òbójá, kí tó padà bójá ní orúkọ ti Jésù ní gbogbo náà yà kí bọ̀ ní ògo kì í sì mọ jẹ́rìí àyè tó ga jùlọ nípa agbára àtàṣe lọ́run lọ ní orúkọ Jésù Kristi. Agba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtun gbogbo tó tẹ̀lé sínú rẹ̀. Ọlọ́run sì ti dá mi ní àwòrán àti ní ìrí rẹ̀, ó sì fi mí jọba lórí gbogbo tó dá. So pẹ̀lú àṣẹ tuntun fún mi gẹ́gẹ́ bí ọba láti mọ jákòóso àti aláṣẹ lórí gbogbo tó dá ni, mo pọ̀ ní iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ó kọ́ ayé mi, ó sì jó pátápátá. Ìfarahàn Ọlọ́run alààyè nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú àjò gbogbo fún mi kì yóò nira fún mi láti mọ dáhùn sí àti láti mọ gbégbèsè tọ̀tọ̀ àti òye. Bẹ́ẹ̀ ni ohun Ọlọ́run tí mo máa ń gbọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, kì yóò nira fún mi láti mọ gbégbèsè tọ̀tọ̀ àti òye. Ìdí èyí ni wípé kiri láti àkókò yìí lọ, mo jẹ́ tó ń fọ̀ nínú ògo, mo jẹ́ tó ń tayọ nínú ògo, mo jẹ́ tó ń ṣe nínú ògo. Gbogbo tí ń ṣe ohun ògo ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi. Ìrẹ́ni pátá gbogbo pẹ̀lú ògo tó yẹ ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àyè gbogbo tí ń ṣe ẹ̀gàn, ìjákulẹ̀, òṣì, iṣẹ́ ìpọ́njú kò tún jẹ́ tèmi láì àti láéláé. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé ni, òun ni ẹni tó dá ọ̀run àti ayé, ayé àti gbogbo tó lè sunu rẹ̀. Èyí tó pé tí Olúwa ní àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo tó lè sunu rẹ̀ ni. Ó sì ti pè mí, ó sì yẹ mí, ó dá mi ní àwòrán ara rẹ̀, ó sì fi mi jọba lórí gbogbo tó dá pátá, àti ó sì fi gbogbo tó dá pátá sí ìkáwọ́ mi láti mọ ṣàkóso wọn. Bẹ́ẹ̀ ni ó fi agbára àti àṣẹ fún mi pẹ̀lú láti mọ jọba lé wọn lórí. Èyí tó fi jìrẹ̀ múlẹ̀ pé kíni, àti mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni mo jára agbára náà pọ̀ bàtà ṣẹ̀ṣẹ̀ lọ. Mo ní ẹ̀mí Ọlọ́run ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó jọ ní gbogbo ọ̀nà.
Ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ìfarahàn Ọlọ́run fún mi àìnígbà gbogbo gbogbo àní tí mo bá gbọ́, àní ó di rọ̀ fún láti mọ̀ ṣe báyìí, kò tún ní àfún láti ṣe mọ́sẹ̀. Àní bẹ́ẹ̀ ni gbogbo ohunkóhun tọ́lọ̀ bá bá mi sọ nígbà tí mo bá gbóhùn rẹ̀ ni, àní ó di rọ̀ fún láti mọ̀ ṣe, kò tún ní àfún láti mọ̀ ṣe mọ́. Èyí tó túmọ̀ sí pé àìnílò ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀mù àní láti inú abala kejì 25 lọ ní gbogbo ojú ayé mi, àní mo dé tó fọ̀ nínú ògo, mo dé tó ń gbilẹ̀ nínú ògo, mo dé tó ń ta nínú ògo, mo dé tó ń ṣeré nínú ògo. Ìrẹ́rẹ́ pápátá pẹ̀lú ògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe. Gbogbo oyún rere pápátá pẹ̀lú ògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí di bí fún gbogbo. Àní gbogbo ọ̀nà rere, gbogbo ọ̀nà mi nínú rere pátá, ó bẹ̀rẹ̀ sí já sógo. Àní gbogbo ọ̀nà mi ire àti ògo ló bẹ̀rẹ̀ sí já sí ẹ̀. Àní gbogbo ìwọlé ìjáde mi, ìbùkún, ayọ̀ àti bàjẹ́ ògo ló bẹ̀rẹ̀ sí já sí ẹ̀. Gbogbo ìdáwọ́lé pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí já sí ìbùkún àti ògo pátá ní orúkọ Jésù Kristi. Ayé mi ọmọ ìdààmú ìkorò àti òṣì àṣẹ kankan mọ́sẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí tún ògo bọ́nú ògo, inú gbẹ̀gà bọ́nú gbẹ̀gà, inú ìbùkún bọ́nú ìbùkún. Àní mo bẹ̀rẹ̀ sí dúnà bọ́nú ọlá. Àní ní ọ̀tún ní ọ̀tún, àní ògo tuntun, àní ọmọ lékún fún mi sí ni. Àní mi mọ̀ pọ̀ sí ní ògo tuntun ni, èmi mọ̀ pọ̀ sí ní ògo tuntun ni, àti ní ìgbéga tuntun pẹ̀lú ògo tó wà ní ìgbẹ́ tó lójú wọn. Ògo sì mọ̀ títún láì àti láì ẹ̀rí ayọ̀ mi ó túbọ̀ ní lógo sí àti máa lọ. Gbogbo ohun ayọ̀ tó jẹ́ ohun lógo tí ẹ̀ ń ṣe ó bẹ̀rẹ̀ sí yóò jùlọ fún láti mọ̀ sí báyìí. Nítorí pé kíni? Pẹ̀lú agbára àtúkà sí agbára Ọlọ́run alààyè, àní pé kún fún dẹ́ ìmọ̀lọ́ àbùsì agbára Ọlọ́run àpẹẹrẹ ìrírí pàpà àti ọ̀rọ̀ ló fún mi lẹ́nu oko Jésù. Àní pẹ̀lú ayọ̀ sàrẹ́fà àti ìrọ̀rùn ó jùlọ fún láti mọ̀ gbé ìgbésẹ̀ lé lórí. Àní ohun gbogbo tọ́lọ̀ máa bá sa, àní ó jùlọ fún láti mọ̀ gbé ìgbésẹ̀ lórí láì múlẹ̀ àkàn láì sàtà kọ̀ọ̀kan ní orúkọ ti Jésù Kristi. Ògo sì jẹ́sọ̀ yóò sì mọ̀ jẹ́sọ̀ láì àti láì ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀kan ayé mi lódìdí. Wo Mọ́dékáì, ẹni tá a kó lẹ́rú nílẹ̀ ìgbèkùn ni. Àwọn tí wọ́n fẹ́ pa ọba, ara àwọn ọmọ ìlú yẹn náà ni, ìlú tó kó wọn nígbèkùn. Wo, tí ẹ bá ṣe wípé agbára Ọlọ́run nínú ayé Mọ́dékáì, ṣáájú kí Hámánì tó dìtẹ̀ Mọ́dékáì láti pa àwọn èèyàn méjì tí wọ́n fẹ́ pa ọba yẹn, wọ́n ti pa Mọ́dékáì. Àwọn gangan ni ọba dìde ogun láti pa Mọ́dékáì. Nítorí pé kí ni? Òun ló tú àṣírí àwọn ènìyàn wọn tí wọ́n fi gbé àwọn ènìyàn wọn kọ́ sórí igi, tí wọ́n fi gbẹ̀mí wọn. Ṣùgbọ́n torí pé agbára Ọlọ́run tó wà nínú ayé Mọ́dékáì, Mọ́dékáì ó ní ìgboyà láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ó sì ṣe, kò sí ẹnìkan tó lè dá lẹ́bi, kò sí ẹnìkan tó lè fọwọ́ kàn, kò sí ẹnìkan tó lè yọ lẹ́nu. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni? Tó bá kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, wàá di àpáta jìgbòlù, wàá di iná àjónirun, wàá di, kí ni mo tún lè pè gan, wàá di caterpillar. Ìjẹ́ pé kí ni? Kò sí ohun tó lè wà lójú ọ̀nà rẹ, wàá kọlù, wàá lọ lúlú, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Èké tó bá tún wá kọlù ọ, á tún fọ́ tútù. Àwọn kan bẹ tẹ́rútẹ́rú ní ọmọ di jíjó, tẹ́rú tó tọ́mọ jó wọn run, tí kò sí ẹni tí ó béèrè ẹjọ́ kankan lọ́wọ́ rẹ̀. Tí iná ẹ̀mí mímọ́ àtàgbà Ọlọ́run bá kún ayé rẹ̀, kò síbi tó wà láyé yìí, àṣegbé ni gbogbo tó bá ṣe, níwọ̀n bá tó bá jẹ́ pé nínú ìfẹ́ Ọlọ́run, nínú òtítọ́ àti nínú òdodo ló ti ṣe. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀ kọ́ọ̀rùn mi lódìdí, ẹ̀ àmójú pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Pátápátá nínú Ọlọ́run kí n di àpáta dìbò yìí ní àtàjọrò láti mọ kọlù, láti mọ lò, láti mọ jọrò tẹ́rútẹ́rú. Gbogbo tí ń ṣe ibi àtàdá gbogbo tó lè wà lójú ọ̀nà mi. Èké tó bá kọlù bẹ́ẹ̀ tó bá kọlù kó ń ṣe mi kọ́ mọ fọ́ tútù. Ọwọ́ àtún wá yí òun padà. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Ó ń ṣòro ayé mi ti gbogbo agbára àtúkọ̀ sí agbára Ọlọ́run alààyè. Nítorí pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Bẹ́ẹ̀ ni mo di agbára pátá nínú Ọlọ́run pátá láì kù síbi kankan. Mo sì tún pọ̀ sínú agbára pátá nítorí pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Gbogbo ohunkóhun tó lè mọ jẹ́ ibi búburú àdá gbogbo yòókù àtakò èyí yòówù tó lè mọ wà lójú ọ̀nà mi. Ọ̀yá, ẹ di kọlù, ẹ di lòlú fún tó pé mo di àpáta jìgbòlù nínú Ọlọ́run àti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni mo di ní àtàjùrù nínú Ọlọ́run àti Jésù Kristi. Ẹ di kọlù, ẹ di lòlú pátá fún mi látàkókò lọ láì mú ìnira kan dání fún mi. Bẹ́ẹ̀ ni àtẹ̀gbé, àjòrun tẹ́rútẹ́rú, àjògbé lẹ jẹ́ fún mi. Èkéyìí nínú tó bá kọlù mi tó bá kọlù kó ń ṣe tèmi sẹ́, àyè ẹ̀fọ́ tútù láì ní àtúnṣe kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ rà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Bọ́ iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti kàtó tẹ̀mí mọ́ àti sagbára àti Jésù Kristi kọ́rọ̀ mi ẹ̀yà bọ̀ ojú pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn sẹ́ ọ̀yà ní gbogbo ọ̀rọ̀ kí jágbá gbójú agbára kí tó pọ̀ dágbára bójú pọ̀ dágbára lọ pátápátá ọ̀yà kì í jẹ́ àpáta jìgbòlù iná àti àjọ lòlò láti mọ kọlù àì láti mọ lòlù láti mọ jóru teru teru èyíkéyìí tó bá kọlù bẹ́ẹ̀ akọ́bọ̀ fún tuntun ìyẹn gbogbo kó tí ṣe àìdára gbogbo tí ṣe ibi gbogbo tí ṣe ìyọlá tó yóò kó tó lè mọ tó jọ mi ọ̀yà kọ́bọ̀ di kọlù àìkó sì mọ jùlọ ló tuntun fún mi láìsí kò láìkò síbi kan kọ́bọ̀ di jóru teru teru fún mi àìláìkò síbi kan sẹ́ èyíkéyìí tó bá kọlù bẹ́ẹ̀ akọlù kó ṣe bẹ́ẹ̀ akọ́bọ̀ fún tó láì àtúnṣe kankan ní orúkọ ti Jésù Kristi lọ́sàrẹ́ ṣe àní iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára àti pẹ̀tí agbára jẹ́ táyà tó wà ní kàwé Jésù ọ̀yà ìyẹn kọ́ọ̀nù mi ó sì jó pẹ̀lú agbára sọ àní mo kún fún iná ẹ̀mí àtàgbọ́ Ọlọ́run alààyè bẹ́ẹ̀ ni mo tún jágbá náà jà tún wá lọ pátápátá àní mo di ẹ̀ padà dìgbò lò nípa ìfarasin nínú Jésù Kristi àti Jésù Kristi nínú Ọlọ́run ni àní mo farasin Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run àní mo di àpáta dìgbò lò iná àtàjọ lọ pátá àní láti mọ kọlù àní láti mọ lòlù láti mọ jóru teru teru àní gbogbo kóhun tí ṣe ibi gbogbo tí ṣe àdára àní gbogbo ẹnikẹ́ni yóò kó òwú kó lè jẹ́ àní tó lè mọ pẹ̀lú ìyọnu àdára gbogbo láti mọ dúró sọ́dọ̀ mi àbí láti mọ iṣẹ́ àtakò àbí ìdílé àbí ìyọnu fún mi yálà náà jẹ́ àbí nítòsí ni pátápátá àní mo jẹ́ di kọlù àní ẹ di lòlúlú ẹ di jó teru teru fún mi láti láti kankan bẹ́ẹ̀ èkéyìí tó bá kọlù báyìí tó bá kọlù kọlù sẹ́mi yá àní ẹ bẹ̀rẹ̀ sí ní fọ́tò láti láti kankan pátá ìtọ́ pé nínú Jésù Kristi mo farasin àì Jésù Kristi nínú Ọlọ́run àì mo di àpáta jìbòlù iná àtàjọ òdòdó pátápátá láìkò síbi kankan àì mo di àpáta iná àtàjọ òdòdó pátápátá láìkò síbi kankan sẹ́ ní orúkọ Jésù gbogbo kó tó bá jí lọ́jọ́ rẹ̀ báyìí àní ó di kọlù báyìí ó di lòlúlú ó di jóru teru tó láti aṣọ kankan àní èkéyìí tó bá kọlù lákọlù kó sẹ́mi ó di fọ́tò tó láti aṣọ kankan pátá ní orúkọ ti Jésù Kristi àní mo kún fún lẹ́yìn mọ́ Ọlọ́run, mo kún fún agbára Ọlọ́run àní mo kún fún lẹ́yìn mọ́ Ọlọ́run àní mo kún fún agbára Ọlọ́run ẹ̀yìn lẹ́yìn màtàgbọ́ ojú rẹ̀ láti mẹ́sẹ̀ tí wọ́n bá tó ga tó tóbi jùlọ nítorí pé kíni àní Ọlọ́run àní lábárí àti tó bá mi rí àjò mi bẹ́ẹ̀ ni àní Ọlọ́run àní tó jẹ́ olùdarí àtúkọ́ ni mi sẹ́ bẹ́ẹ̀ ni ìdádúró ìjọba kan oṣù mi kọ́ bá mo jẹ́ apáta gbogbo àtàjọ nínú Ọlọ́run àní ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìkọ́nù mi lódìdí mọ̀ jù pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lódiwọ̀n júdà tí wá lọ kí di alágbára náà kí tó pọ̀ dágbára náà pátápátá ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí di ẹrù tó ń gbé ẹrù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, nítorí pé kíni nínú Jésù Kristi lèmi farasin, Jésù Kristi sì farasin nínú Ọlọ́run alààyè. Yes, àní mo kí di ẹrù tó ń gbẹ̀rẹ̀ ju gbogbo mi, kí n di jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé ẹnikẹ́ni agbára ìjọba kan gbìmọ̀ kan kì yóò tún ṣe láti mọ jẹ́ ìyọnu ìnira àbí ìdíwọ́ àbẹ́ta kọ̀ọ̀kan fún mi mọ́ àbí fún ohunkóhun kan tí ṣe tèmi ní rere. Ó yá láti àkókò yìí kéètò bá dẹ̀wò kó bẹ̀rẹ̀ sí ní run dànù ọwọ́ àtúnṣe yóò padà. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Iná ẹ̀mọ́ ó ń ṣòro ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò náà kàtúnà náà bẹ́ẹ̀ ni mo dá agbára náà pátá ní gbogbo ọ̀nà nínú Jésù Kristi mo farasin àì Jésù Kristi nínú Ọlọ́run alààyè. Mo di àní ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ó yá ìyọnu kankan àti ìdíwọ́ kankan àbí ìnira kan kò ṣe fún mi mọ́. Gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, agbára yòówù kó jẹ́, ohun yòówù kó jẹ́, tó bá tún dìde fún ìyọnu àbí ìnira fún mi, ó yá ìparun òjijì kó bẹ̀ sí dé bá yín. Ẹ di gbígbé mi tegun-tegun láì kò síbi kankan. Ẹ di ohun ìgbé pátápátá nípa ìmọ̀ àti ara yín, ìmọ̀ àti ìtara yín. Ẹ gbé dànù tí gbogbo tí gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti kàtó tẹ̀mí wá ya kúrò mi lójijì mọ̀ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò ní wọ́n tí kò náà kàwé tí kò náà fi jọ tí kò sí ròyìn tọ̀sẹ̀ ya gbogbo náà kí tó jágbá bó jágbá kí tó pọ̀ nágbá bó ti pọ̀ nágbá lọ ní orúkọ ti Jésù Kristi pátápátá ní gbogbo orúkọ Jésù Kristi. Àìnínú nínú Jésù Kristi àní mo fara sí Jésù Kristi àìnínú Ọlọ́run alààyè ni mo wá di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Èyí jẹ́ pé àní ohun kan agbára kàbíjọba gbígbìmọ̀ kan àní kò tún sí mọ́ láti yọ mi lẹ́nu, láti mi láti gbógun tì mí, láti mọ̀ ṣe ìdíwọ́ àbí ìdìnnà ìbátan kò fún mi, àyè láti mọ̀ fà kó àbí ojú mi sọ àbí fi tiṣẹ́ ìránṣẹ́ ìbá fi ṣe mi sọ fún mi. Èyíkéyìí tó bá dọ̀rọ̀ àyè bẹ̀rẹ̀ sí ní pariwo lábẹ́ ìṣúra ní orúkọ Jésù Kristi. Àyè pátápátá ní ọ̀tún ní orúkọ ti Jésù Kristi. Àyè mo di àbò iná ìmọ̀ra ó kúrò mi, ó sì jó dá ìmọ̀ tó pápá ti gbogbo agbára àti pàṣẹ agbára Ọlọ́run alààyè àti gbogbo agbára yàtọ̀ ti bẹ̀ ní kàwé Jésù. Iná ìmọ̀ra ó kúrò mi, ó sì jó dá ìmọ̀ pátá gbogbo àìsàn àyàṣà rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú agbára tí kò sí tí kò sí owó tọ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni mo jẹ́ agbára pátá ní Ọlọ́run, mo tún pọ̀ ní agbára pátá, àní mo jẹ́ agbára ní Ọlọ́run, mo tún pọ̀ ní agbára pátá ní orúkọ ti Jésù Kristi. Ìdúró farasinmi Jésù nínú Jésù Kristi, àyè Jésù Kristi nínú Ọlọ́run alààyè, mo di ẹ̀rù ńlá àyè tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì náà èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi pátá, èyí tí ẹnikẹ́ni ò lè yọ lórí àbí ní àdìwọ́ àbí dínà àbí tàkó mọ́, àyè láti mọ ṣeré, èyí tí ẹnikẹ́ni ò lè débi kan rẹ̀ bọ́ ó ìjà kiri omi sí ní orúkọ ti Jésù Kristi.
Ya gbogbo ìjọba àtàgbà àbí ìgbìmọ̀ kí bàbá ẹni yòówù kò wù kó jẹ lọ́rọ̀ jíjà àbí nítòsí ni tó bá tún dìde ìyọ̀dọ̀ àbí ní àbí àtakò àbí ìnira kankan fún mi pátápátá ti gbogbo ti gbogbo ya àní ẹ bẹ̀rẹ̀ sí ní rún dànù nípa ìmọ̀ èyí tí àti gbé àti gbé àti ìgbésẹ̀ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣèwé dànù àti tí gbogbo tí gbogbo ẹ mọ̀ gbẹ dànù àti gbogbo tí gbogbo ẹ mọ̀ gbẹ dànù àti yàtọ̀ àní ẹ mọ̀ gbẹ dànù àti gbogbo ṣe àní ẹ mọ̀ ṣòfò dànù sẹ yóò orúkọ ti Jésù Kristi, ẹ mọ̀ ṣòfò dànù, ẹ mọ̀ gbẹ dànù pátápátá, àní ẹ mọ̀ gbẹ dànù orúkọ Jésù Kristi. Àìtó pọ́lọ́ darapọ̀ mọ́ ìrìnàjò mi, ó ti bá mi ìrìnàjò pátá ya gbogbo ṣẹ̀dá pátá ayé mi ya ó bá ṣe pátá ní orúkọ Jésù, àìṣe mi pọ̀ ní ògo pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí Ọlọ́run ó ń jònú ayé mi pẹ̀lú agbára àti òkè wá tí ń ṣe agbára Ọlọ́run alààyè tí kò nákàwé, pẹ̀lú gbogbo agbára yàtọ̀ tí ń bẹ ní ìkáwọ́ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ń ṣe àdára nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, lọ́nà mi, èyí tó ń mú kí ògo mi kó má sì tẹ̀ mí lọ́wọ́, àbí kí má sì rí àwọn ògo mi gbà, àbí gbogbo òkú ọjọ́ pẹ̀lú kó má sì jẹ́ dá padà fún mi ni. Ó bá iná jáde, ó gbiná dànù. Gbogbo tí ń ṣe ògo mi pátápátá, mo bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀ padà. Gbogbo tí ń ṣe ògo mi pátá, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi pátá, àní ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pẹ̀lú mi tẹ̀lé-tẹ̀lé, ó yá, ó jẹ́ padà fún mi. Tẹ̀ mọ́ ògo àwọn ará ìgbàanì tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àrà àti gbogbo agbára tó kàtó ní ma ó kúrò nù mí, ó sì jó pátápátá pẹ̀lú agbára tó kọ̀lẹ́gbẹ́ tó kọ̀lẹ́gbẹ́ àti agbára yàtọ̀ tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní mo jẹ́ agbára nínú padà tó wá lọ. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àrà yẹ àti agbára Ọlọ́run tó ga tuntun tó lẹ́gbẹ́ tó lọ́wọ́ tí kò lákàwé tí kò sí ròyìn tẹ́sẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ṣe ohun àìdára, àní gbogbo tí ṣe ohun ibi ni, àní gbogbo tí ṣe ohun búburú ni, èyíkéyìí òwú kò wù jẹ́, èyí tó wà nínú ayé mi, èyí tó wà nínú iṣẹ́ mi, èyí tó wà nínú ilé mi, èyí tó wà nínú gbogbo tó yí mi kásẹ̀, èyí tó lè mọ́ fa ìdíwọ́ àbí ìjìnlẹ̀ àbí tó ń fa ìdíwọ́ àbí ìjìnlẹ̀ fún mi, àyè láti mọ rí ògo mi lò, àyè láti mọ gba ògo mi padà, láti mọ kí gbogbo òkú rẹ̀ yíwọ̀n kọ́ tẹ̀mí lọ pátá, àní ọba iná jẹ́ oṣù gbiná náà pátá, àní ọba iná jẹ́ ó gbiná náà pátá, àní ọba iná jẹ́ ó gbiná pátá ní orúkọ ti Jésù Kristi. Ìtòrí pọ́lọ́ ti darapọ̀ mọ́ ìrìn àjò ayé mi, ó sì gba mi tẹ̀síwájú ní àjò mi láti mọ̀ kọ́ mi gbogbo tí ṣe ògo mi pátá, àní òjì gbà fún pátá, àní gbogbo tí ògo mi ọbẹ̀ ìjìnlẹ̀ fún pátá, gbogbo tí ṣe ògo mi gbà fún pátá, àní gbogbo tí ògo mi ọbẹ̀ ìjìnlẹ̀ fún pátá, àní gbogbo tí ṣe ògo mi pátá, àní ó bẹ̀ tẹ̀mí lọ, ó sì bẹ̀ sí lófin pátá, tẹ̀ mọ́ ògo àwọn ará àgbẹ̀tọ̀ ìkúrò tí wọ́n lè pátá, ó bẹ̀ sí tẹ̀mí lọ pátá, ojú gbà fún pátá, ó sì bẹ̀ sí lófin nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àtúrà pẹ̀lú agbára àtàṣe lọ ní orúkọ Jésù láì mú ya kankan dání. Bẹ́ẹ̀ ni gbogbo òkú lọ́jọ́ pẹ̀lú òjìdẹ́ padà fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ètò pé kí àní èyí náà ẹ̀mí mímọ́ àtàgbọ́ Ọlọ́run ara yẹ ó kúrò mi, ó sì jó pẹ̀lú pátá. Àní mo kún fún iná ẹ̀mí àtàgbọ́, àní ó sì jó náà pẹ̀lú pátá láìsí mẹ́sẹ̀ rẹ̀. Mo kún fún iná ẹ̀mí àtàgbọ́, ó sì jó náà pẹ̀lú pátá tó ga tó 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 fi ṣe ní orúkọ Jésù Kristi. Gbogbo ohun tó ń jẹ́ àyèjì wá àbí ní àmẹ́tàkù, gbogbo tó ń jẹ́ ìnira láti mọ́ mu kí ògo mi kọ́ mọ̀ sí bí ọkọ́ mọ̀ sí jẹ́ tèmi lọ́wọ́, àkọ́ mọ̀ sí dúró mi, kí gbogbo tirẹ̀ mi kọ́ mọ̀ nira kọ́ mọ̀ nira fún láti mọ̀ tèmi láti mọ̀ ṣe ni, àkí gbogbo tí kọ́ mọ̀ sí padà tèmi lọ́wọ́ ni. Ó yá gbogbo pátá àyọ̀ bẹ́ẹ̀ jáde ó sì gbiná dànù. Gbogbo tí ṣògo mi pátá, gbogbo ìjìgbà kan pátá, àti gbogbo tí ṣògo bẹ́ẹ̀ tèmi lọ pátá, gbogbo tí ṣògo ìjìgbà kan pátá, gbogbo tí ṣògo bẹ́ẹ̀ tèmi lọ pátá, ní gbogbo ọ̀nà àìsẹ́ ní orúkọ Jésù, gbogbo kọ́ lọ pátá, àyín tẹ̀lé tẹ̀lé ó jẹ́ padà fún mi. Tè mọ́ ògo àwọn ará ìgbà tí wọ́n kúrò tí gbogbo jẹ́ padà fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run, àyè ó bẹ̀rẹ̀ sí dúró fún mi láì mú ní àkànní, ó bẹ̀rẹ̀ sí dúró fún mi pẹ̀lú agbára àtàṣe Ọlọ́run ní gbogbo ọ̀nà. Mo sì mẹ́ta mo sì dẹni tó jẹ́rìí àti tó lóore gbogbo lójoojúmọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò ṣe ròyìn tán. Bẹ́ẹ̀ ni mo jálágbára nínú Ọlọ́run pátápátá ní ọ̀tún ju àtiwá lọ nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, ìyìn àti gbogbo onírúurú àdúrà àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ̀. Nítorí pé òun ló lákòóso gbogbo rẹ̀, nítorí pé òun ló dá mi ní àwòrán ara rẹ̀, nítorí pé ó darapọ̀ mọ́ ìrìn àjò ayé mi láti mọ ọkọ mi, láti mọ tọ́ mi ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí pẹ̀lú ògo tó ga jùlọ, ìwúrà, fàdákà, oore, ìbùkún Ọlọ́run alààyè ìtókù fagbọ́rọ̀ láti kúrò láti omi wá. Mo bẹ̀rẹ̀ sí rí wọn kó ní ànító, àníṣẹ́kù, àníkùnrin tó bẹ̀ jáde kúrò sí àtìgbà débi wípé kí ni àní ní gbogbo ọjọ́ ayé mi, àní ògo tẹ́nìkẹ́ lórí mi, ọmọ ìdílé fún mi ní gbogbo ọ̀nà láì sí mẹ́sàn rẹ̀. Oore tẹ́nìkẹ́ ló gbé sínú mi láì sí mẹ́sàn lọ́pọ̀lọpọ̀, àní ó bẹ̀rẹ̀ sí gbé fún mi. Ìgbéga tẹ́nìkẹ́ ò rí nínú mi ní ọ̀pọ̀lọpọ̀ dóòrè dóòrè, àní ó bẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga yẹn Débi wípé àmúyẹ gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn ní igun mẹ́rin àgbáńlá ayé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ìta ayé wọn ó sì mọ̀ gba ìpàdé, ayé wọn ó sì mọ̀ kún láti mọ ìyọ́rọ̀, láti mọ gbólóǹga, láti mọ ròyìn títóbi Ọlọ́run. Èsì ní ṣe dá dúró, bẹ́ẹ̀ ni mo sì ṣe mú wálẹ̀ mọ́, nítorí pé kí ni? Ọlọ́run ló darapọ̀ mọ́ ìrìnàjò yìí mi, ó sì ń tọ́ mi, ó sì ń kọ́ mi pẹ̀lú. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kọ́ fún yín ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè pátápátá àti gbogbo agbára àtúkà tó tẹ̀mẹ́ ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àyè ó kọ́ lómi, ó sì ń jó pẹ̀lú agbára tí kò lè gbẹ, tí kò lè wọ̀, tí kò sí ròyìn tán, pẹ̀lú gbogbo agbára tó lọ́ fi jẹ́ àti Jésù Kristi ni. Ní orúkọ ti Jésù Kristi. Àní mo jẹ́ agbára náà ju àtiwọn lọ, mo tún pọ̀ dágbára ju àtiwọn lọ, àní mo jẹ́ agbára ju àtiwọn lọ, mo tún pọ̀ dágbára ju àtiwọn lọ. Ìkórè ayọ̀ tó ga tóbi tó lógo jọ tó lè gbẹ tó dojú wọn ni. Èyí tó fún pọ̀pọ̀ ògo, èyí tó fún pọ̀pọ̀ òrere, èyí tó fún pọ̀pọ̀ ìgbéga, èyí tó fún pọ̀pọ̀ àṣeyọrí, èyí tó fún pọ̀pọ̀ ìbùkún, èyí tí kò ṣe ròyìn, tí kò ṣe kàtàsẹ̀, ẹ̀tọ́ bẹ́ẹ̀ jáde kò sí àyípadà, ó bẹ̀rẹ̀ sí di kó fún ní orúkọ ti Jésù Kristi, pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú àlàáfíà tó ga, pẹ̀lú ìdùnnú tó ga, nínú ẹ̀mí gígùn àti tó àní ó bẹ̀rẹ̀ sí kó fún mi, ó sì bẹ̀rẹ̀ sí di lóòfin pápátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní tó bẹ́ẹ̀ débi wípé kí ni, àní ògo tẹ́nikẹ́ni ò rí rò nínú ìran mi, ògo tí mo fà ìgbẹ́nikẹ́ni rí rò mi, àní ti tẹ̀ báyìí, àní ó bẹ̀rẹ̀ sí di lóòfin báyìí ní gbogbo ọ̀nà, àní ó bẹ̀rẹ̀ sí di lóòfin báyìí, ògo yẹn bẹ̀rẹ̀ sí di lóòfin báyìí ní àní tó àìṣokò lọ́pọ̀lọpọ̀, àní gbogbo ògo yẹn ó bẹ̀rẹ̀ sí di lóòfin pátá ní orúkọ Jésù. Orere tí mo fà ìgbà nínú ìran mi, àní tẹ̀ báyìí, àní orere báyìí ó dìrọ̀ fún láti mọ̀ ṣe báyìí, orere ó dìrọ̀ fún láti ṣe ní gbogbo ọ̀nà, ní òrèdó rẹ̀, ní ọ̀tún ní ọ̀tún, àní gbogbo wákàtí, àní orere tuntun, àní èmi ọmọ ṣàṣeyọrí lórí lópa ìgbéga tí mo fà ìgbà nínú ìran mi sẹ́, àní náà tẹ̀mí kò ṣe lórí mi, àní tèmi ní gbogbo ọ̀nà, àní gbéga ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí, àní gbogbo ọ̀nà ìgbéga ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí, gbogbo ìgbéga ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí, gbogbo tí ṣẹlẹ̀ ọkùnrin pátá, àní tí wọ́n ti tì lọ́jọ́ pé nínú ìran mi, àní gbogbo oṣù mi pátá ní orúkọ Jésù, àní nípasẹ̀ ìkórè àìtọ́ka tó nígbà tó lówó tó ètò fọ́pọ̀ ògo àti ìgbé àti ìbùkún náà, èyí tí àní mo bẹ̀rẹ̀ sí ní kò nípa bá àti agbára àti ní ìmọ̀ràn tó kọ ayé mi tó sì yọra nípa gbogbo. Bẹ́ẹ̀ ni àní àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní gúnmẹ́rin àgbẹ̀rẹ̀ ayé, àní wọ́n mọ̀ jẹ ní àǹfààní nínú rẹ̀, ayé wọ́n sì mọ̀ gbà yípadà ní ayé wọ́n sì mọ̀ kún láti mọ̀ yin Ọlọ́run, láti mọ̀ gbọ́nà ga, láti mọ̀ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ̀ wá ojú Ọlọ́run nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti tó àpẹẹrẹ agbára Ọlọ́run alààyè, àní èmi ó sì mọ̀ lo àwọn ògo wọ̀nyí, èmi ó sì mọ̀ ṣe rere wọ̀nyí, èmi ó sì mọ̀ gbádùn àwọn ògo ìkórè àwọn yìí. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù, ògo sì mọ̀ jẹ́ tọ̀nà, ẹ̀rí èmi ó sì mọ̀ pọ̀ sí ẹ̀sìn wa lọ, èmi ó sì mọ̀ tún ògo tuntun bọ́ ní ògo tuntun, ìgbéga tó sì mọ̀ jẹ́ tèmi, ìtẹ̀síwájú ló tún máa jẹ́ tèmi, ìfarahàn Ọlọ́run ju àti wọ́n sì mọ̀ jẹ́ tèmi, torí pé kí ni, Ọlọ́run ti dàpọ̀ mọ́ ìrìnàjò mi, ó tún farahàn, ó tún mọ̀ jẹ́ agbára, ó tún mọ̀ farahàn ju àti wọn lọ. Bẹ́ẹ̀ ni orí ìbá ògo sì jẹ́ tèmi láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Kò sí. Ìwọ nìkan lágbára mi. Tí ìwọ bá ti pa mí tì, ó ti tán fún mi. Èèmọ̀ kan tó kù mí kù nínú ayé, èèmọ̀ kan tí mo tún dúró sí láyé. Tí ìwọ Ọlọ́run bá ti pa mí tì, èyí tí mo dúró sínú ayé, èmi ò mọ̀. Èyí tó túmọ̀ sí pé lẹ́yìn rẹ kò sí nǹkan kan fún mi mọ́. Ìwọ lágbára mi, ìwọ ni ìgbẹ́kẹ̀lé mi, ìwọ ni ìrètí mi, ìwọ ni olùdarí àti olùkọ́ni mi. So fún ìdí èyí ni mo ṣe ń ké iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ ní àti ẹ̀jẹ̀ Jésù Kristi ní lápapọ̀. Olúwa, túbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun ju àtiwá lọ, láti lè jẹ́ agbára nínú rẹ pátápátá àti aṣọ tó dáṣẹ́ rẹ pátá. Túbọ̀ fi dì mí ní àmùrè pátápátá ju àtiwá lọ, láti má lè ṣìwà, láti má lè ṣìṣe níwájú rẹ, láti má lè sọnù kó nínú ìfẹ́. Túbọ̀ sì fi dì mí ní àmùrè pátápátá nípa agbára àtiwá lọ ní gbogbo ojú ayé mi. Ya kí mọ jọ wọn àríṣà fún àwọn ẹdìbẹ̀ ní gbogbo àwọn kàrà gbogbo tí ń ṣe àdúrà pátá gbogbo gbogbo o àìnájì àbí nítòsí ni àìní gbogbo ojú ayé mi àti máa gbóṣì tèmi ṣe àì kí ìdí àjọ ohun àkìròbíṣẹ́ àkìtèmi àkìgbógun tí àkìyọlù ní àkìnira àkìdí àkìdí àkìtakò láti mọ ṣeré àkìṣèbàjẹ́ rẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Ó àìní gbogbo ojú ayé mi kí n di aláṣeyọrí ayọ̀ rere, ẹni tó ń gba ire tuntun ojoojúmọ́, tí ń ṣàṣeyọrí ògo ojoojúmọ́, tó ń pọ̀ ní ògo tuntun lé mọ́, tó ti inú ìgbéga kan bọ́nú ìgbéga, inú ìbùkún kan bọ́nú ìbùkún, inú ògo kan bọ́nú ògo kan, inú oríire kan bọ́ sínú oríire kan, láì sinmi àti àṣẹ pé ní àìsí ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, gbogbo wákàtí wákàtí ni wọ́n mọ̀ kí mi ní kú oríire ayọ̀ tuntun, wọ́n mọ̀ kí mi kú oríire ohun tuntun, ìgbéga tuntun, ògo tuntun. Ìjẹ́ pé gbogbo ojú ayé mi pátápátá yóò mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti inú ògo rere fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Bàbá, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, bàbá ìlẹ́dàá ọ̀run àtayé, ìwọ tí o ti wà ṣáájú wa tó tún bẹ nígbà tí a yóò tún mọ tí a yóò sì ní ṣe mọ́. Ta ni mo ní bí kò ṣe ìwọ? Ìwọ nìkan ní agbára mi, ìwọ nìkan ní asà mi, ìwọ nìkan ní ìrànlọ́wọ́ mi. Àní ìwọ wà pẹ̀lú mi lèmi fi ń fakọyọ. Àní ìwọ wà pẹ̀lú ọkàn mi fi balẹ̀. Àti ìwọ bá pàdé tí ọkọ̀ bá sí pẹ̀lú mi mọ́, àní kí ló tún kò mí kù tí mo ṣe láyé mi ò rí? Bàbá, ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ya iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, àní ọ̀rọ̀ rẹ, àní àṣẹ ọ̀rọ̀ rẹ àti ìlérí rẹ àti májẹ̀mú rẹ àti ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ya fi dì mí ní àmúra gbọ́ tó pátá àti wọn lọ. Ya ní gbogbo ọ̀nà kí tún lè jápa nínú ìbòjì ẹ̀kọ́, kí tún lè pọ̀ náà ìbòjì ẹ̀kọ́, kí tún lè mọ́ ìfà ìbòjì ẹ̀kọ́ nínú ìrìnàjò ní gbogbo tí wọ́n máa ṣe. Ó bàbá, àì kí tún lè mọ gbóòrò rẹ ju gbogbo rẹ lọ. Ya àì tó dì mí ní àmúra pátá pátá lóko tó lọ, dì mí ní àmúra pátá ju àti wọn lọ sẹ́yìn. Àì ní gbogbo ọ̀nà àì kí mi tó mọ ní tẹ̀síwájú tó lógo tó ga tó tóbi yọ àti tó lógo tó ga ju àti wọn lọ sẹ́yìn. Ya tó bọ̀ dì mí ní àmúra gbára pátá ju àti wọn lọ ní orúkọ ti Jésù Kristi. Àì ní gbogbo ojú ayé mi àti ìbá gbogbo ṣe pátá, àìkájọ ohun àríṣẹ́ pátá fún gbogbo àwọn níbi àwọn ẹnìkan ní búburú, àwọn aláìdára ènìyàn gbogbo ni àti ohun gbogbo tí ń ṣe ibi pátá ayé kò wù kó lè jẹ́ ni àìlọ́rọ̀ jíjìn ní àbí nítòsí ní orúkọ ti Jésù Kristi. Àní àti gbogbo ṣe mi pátá ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni àníkájẹ́ àkìyọ́lọ́nu, àkìnílára, àkìgbóguntì, àkìròbìṣí, àkìdènàdè, àkìtakò, àkìṣebíṣe, àní àkìdé, àkìbá, àkìṣèbàjẹ́ rẹ̀ lábẹ́ bó ti wù kó rí àìláì àti láì láti gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi àti ẹ̀mí gbogbo ṣe tèmi, ọ̀yá ẹ̀rí àtó ga tó lògòjọ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi yẹ ìgbéga tuntun, àṣírí tuntun, ìṣelógo tuntun, ìbùkún tó ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi. Ìjẹ́ pé ní gbogbo wákàtí àní gbogbo ìṣẹ́jú àní èmi ọmọ kíkú oríire tuntun, ìgbéga tuntun, àṣírí oríire tuntun, àní àlùyọ oríire tuntun ní orúkọ Jésù. Jẹ́ pé ògo àti yóò sì mọ jẹ́jẹ́. Ìjẹ́ pé ní ọ̀tún ju àṣẹ wa lọ, àní nípasẹ̀ tèmi sẹ́ àmọ́ yọ ọ̀pọ̀ àwọn ènìyàn àní wọ́n tún mọ fi ayọ̀ dídùn yin orúkọ ológo láti mọ gborúkọ rẹ̀ ga. Bàbá, àní orúkọ tó jìmí dààmú ní apá pátá tó fi jọ ya jìmí dààmú ní apá pátá tó fi jọ lọ, àjìmí dààmú pátá tó fi jọ lọ, gbogbo yà kí tó mọ jẹ́ lórí àbójọ kí tó mọ nípa àwọn bó ti fẹ́ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti alágbára sínú ayé mi nínú ìrìn àjò mi gbogbo bẹ̀ láti inú abala kejì 2025, kí tó máa rí ọ pátápátá ju bó ṣe ń rí ọ lọ, kí tó máa gbóhùn rẹ ju bó ṣe ń gbóhùn rẹ lọ, àní kí tí lè máa ṣe ìfẹ́ rẹ ní gbogbo ọ̀nà láì múni àkàndá ni. Àṣírí rere kó yá kó máa jẹ́ tèmi, ìgbéga gbogbo kó máa jẹ́ tèmi. Ebi ò gbọ́dọ̀ mọ ìjákulẹ̀ àtúnṣe àti iṣẹ́ kankan mọ́. Gbogbo tó lè mọ mú àní mú mi ṣe mú mi di àní ẹni ìjákulẹ̀ àbí ó tòṣì, ó yá kó gbiná dànù kó nu ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá Ọlọ́run ògo atóbi jùlọ, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yá ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, tó pé ìwọ nìkan ni mo ní, mi kò ní ẹnì kankan, ìwọ ní agbára mi kò ní agbára kankan níbi kankan. Ọ̀yá wàá túbọ̀ darapọ̀ mọ́ ìrìn àjò bó ṣe darapọ̀ mọ́ ìrìn àjò mi lọ, wàá túbọ̀ bá mi rìn àjò bó ṣe bá rìnrìn àjò lọ, àjò wàá túbọ̀ bá mi ṣe gbogbo ṣe bá mi ṣe gbogbo, wàá túbọ̀ fa àhàn fún bó ṣe fa àhàn mi lọ, wàá túbọ̀ bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀, jẹ́ kí túbọ̀ gbóhùn rẹ pátá gbogbo bó ṣe gbóhùn rẹ lọ. Bàbá ọmọ mi mọ́ ti gbogbo apá sọ ní orúkọ Jésù Kristi. Ya eré àìgbowó ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi, ìgbéyàwó kọ́ bẹ̀ jẹ́ tèmi, aṣọ ìwé kọ́ bẹ̀ jẹ́ tèmi. Ọ̀yá ní gbogbo ọ̀rọ̀, ọ̀yá kí mo pọ̀ ní ògo, ọ̀yá kí mo pọ̀ ní oríire, àìkí mo tún ògo mọ̀ lógo, àní gbogbo tí ṣe oríire àkó já sí lọ́fọ̀ láti mọ̀ ṣe gbogbo tó ayé mọ̀ jẹ́ ìdíwọ́, ìdìnnà àtakò fún mi láti mọ̀ ṣe láti mọ̀ ṣe, àkó gbiná dànù pátá ní orúkọ Jésù. Àkó gbiná dànù pátá, àní ènìyàn ni àbí ewé àbí egbò kan ni, àní kó gbiná dànù pátá ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àyà súre sínú ayé mi, àyà sọ̀rọ̀ àgbà sọ̀rọ̀ ẹ̀mí, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sọ̀rọ̀, àní kí túbọ̀ rí fara bó ṣe fara lọ, àní kí túbọ̀ rí bó ṣe rí àní kí túbọ̀ ní tẹ̀síwájú bó ṣe rà nínú ògo tó yà kí wọ́n tó fọ bó ṣe fọ lọ, ògo òyìnbó kó sọ̀rọ̀ jẹ́ bó ṣe jẹ́. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sọ̀rọ̀ ayé mi tó wà tó fi jọ́ lọ́rọ̀ ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire rẹ ni mò ń fẹ́, ìwọ Ọlọ́run ìgbàlà tèmi, ìwọ Ọlọ́run agbára, okun àti àtìlẹ́yìn mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá, kí n mọ̀ rí ọ nínú gbogbo tí mo máa ṣe nínú àjò gbogbo, ìfarahàn rẹ yà kí n mọ̀ rí, ohùn rẹ kí n mọ̀ gbọ́. Bàbá, kí n sì mọ̀ pọ̀ ní okun àtagbára láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí àṣẹ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, nínú ògo tó tayọ kí n ti mọ̀ fọ̀. Gbogbo tó wà lè mọ̀ jẹ́ ìnira àbí ìdíwọ́ fún mi ó láti mọ̀ lè ṣe ìfẹ́ rẹ ni, àbí láti mọ̀ lè rí farahàn rẹ ni, àbí láti mọ̀ lè gbége, láti mọ̀ jẹ́ ìdíwọ́ àbí ìdènà fún mi láti mọ̀ ṣe rẹ ni, kò gbiná dànù láìsí àánú kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Kristi. Ayérayé Bàbá, èrè rẹ ni mo béèrè fún, Ọlọ́run àtóbi jùlọ, nítorí pé ìwọ nìkan ní agbára àti àtòjẹ mi, ìwọ nìkan ní gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìrètí mi. Kò sí ìrètí àti ìgbẹ́kẹ̀lé kan fún mi kankan. Bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, tí gbogbo agbára rẹ tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ya oore gbogbo ya kó jùlọ fún láti mọ̀ ṣe báyìí, àìdúró ògo tó yà kí n ti mọ̀ fún báyìí, ìgbéga gbogbo kọ́ bẹ̀ jẹ́ tèmi, àní gbogbo tí ìṣẹ́ tó yà kọ́ bẹ̀ tèmi lọ́wọ́, ilẹ̀kùn ewé yà kọ́ bẹ̀ ṣe fún mi, ìfarahàn rẹ nínú ìrìnàjò gbogbo, nínú gbogbo tí máa ṣe ya àìkí túmọ̀ ìjà tí máa lọ, àìfarahàn rẹ àìkí túmọ̀ ìjà tí máa lọ, àìbá tó bọ̀ darapọ̀ pẹ̀lú mi nínú ìrìnàjò gbogbo. Olúwa, àná tó bá mi sọ gbàṣẹ kí tó bá gbọ́dọ̀ bó ti gbòòrò lọ, àìlá kí wọ́n gbára àti kó àti àti mo ṣe ìfẹ́ rẹ, àti mo gbé nínú ìfẹ́ rẹ, àti mo ṣe gẹ́gẹ́ bí ìlànà rẹ, àkọ́mọ̀ ṣe nira fún mi láì tilẹ̀ bẹ́ẹ̀ nínú orúkọ Jésù Kristi. Àkíbọ̀ pọ̀ dípò kan kò ní gbéga kí mo pọ̀ lóore gbogbo ohun kó tó ayé mọ jẹ́ ìdíwọ́, ìnira àbí àtakò àìláti mo ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, àdìwọ́ àkọ́bọ̀ gbiná dànù, gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìjìnlẹ̀ àtakò láti mo ṣe rẹ, àkọ́bọ̀ gbiná dànù. Ayé mi kò tún gbọdọ̀ gbọdọ̀ dààmú kó àtúnṣe àti iṣẹ́ àti gbogbo kankan mọ́. Bàbá, àyè tẹ̀síwájú kò dé bá ayé mi, àìkó dé bá iṣẹ́ mi, kó dé bá iṣẹ́ ìjọ mi, kó dé bá gbogbo ṣiṣẹ́ pátá, kó ògo yìí kó dé bá ẹ̀rí àmì kó wá pọ̀ ju àtiwá lọ ní orúkọ Jésù. Bàbá, súre sún ayé mi, sọ̀rọ̀ agbára sún ayé mi, súre sún ayé mi, sọ̀rọ̀ agbára sún ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga kó ṣí fún mi nípa ìfarahàn rẹ fún mi nínú ìrìn àjò gbogbo, nípa ìdarapọ̀ rẹ mọ́ ìrìn àjò mi pátá, ní ìwọlé àtijáde mi nínú gbogbo tí wọ́n bá ṣe. Bàbá, gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ya kó ṣí fún mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, oríire kó bẹ̀ ti di ìrọ̀rùn fún láti mọ̀ ṣe báyìí, kí bẹ̀ sí ní ẹ̀rí tó lógo tó ga jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Atóbi jùlọ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta yìí lọ́kan, ó yá, súre sínú ayé mi, nítorí pé èmi kò ní ẹnì kankan bí kò ṣe wọ. Ìwọ nìkan ní agbára àti àṣọ tó di mi, ìwọ nìkan ní ìrànlọ́wọ́ mi, láì sí rẹ àdé mi kò jámọ́ kankan. Bàbá, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó fi jọ ya, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ilẹ̀kùn gan, gbogbo tí ṣe ilẹ̀kùn gbéga, gbogbo tí ṣe ilẹ̀kùn àṣeyọrí, gbogbo tí ṣe ilẹ̀kùn oríire, gbogbo àyà kó ṣí fún gbogbo agbára tó fi jọ náà, àyà kó ṣí fún ti gbogbo tó fi jọ náà, kó ṣí fún ní gbogbo ọ̀nà, kó ṣí fún nípa àánú rẹ, kó ṣí fún nípa oore ọ̀fẹ́ rẹ, kó ṣí fún nípa àtìlẹ́yìn rẹ, tí gbogbo tó gbogbo wa bá tó fi jọ lọ́rùn ògo lọ́rùn yẹn nínú gbogbo tó máa ṣe ìwà láyà àti ìfarahàn àkóso ìmọ̀jìrì fún bàbá, àì nípa ìfarahàn rẹ, nípa ìwà láyè ní gbogbo àní gbogbo lẹ̀kùn ògo, lẹ̀kùn gbéga, lẹ̀kùn oríire, gbogbo yà kó bọ̀ ṣí fún mi nípa ìwà láyè àti ìfarahàn rẹ nínú gbogbo bá ti fẹ́ fún mi sẹ́ ní orúkọ Jésù. Ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣe yà kó ṣí fún mi. Bàbá, ọ̀yà kí bọ̀ tí ní ògùn bọ́ọ̀nù ògùn nígbà bọ́ọ̀nù nígbà inú ṣeré bọ́ọ̀nù ṣeré ní gbogbo ọ̀nà. Ọ̀yà àìkí jẹni tí wọ́n ń kíkú oríire nígbà gbogbo, àìní gbogbo rẹ̀ àìkí bẹ̀rẹ̀ tí ń gbé oríire ṣe, tí sì ń làlùyọ, tí ń bẹ̀rẹ̀, tí ń parí rere, kó ògo tí sì ń lẹ́rìí àlógo ojoojúmọ́ ní irú àti mọ̀ yẹn lógo. Bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú yàtí rere yà mo fara hàn fún ìjà tí wọ́n lọ nínú àti gbogbo mo fara hàn ní ìwọ́n yàrá, mo fara hàn ní gbogbo tẹ̀sán, mo fara hàn jẹ́ kí mo rí wàhálà àtẹ̀gbọ́ra àìkébí tó gbogbo rẹ̀ tí wọ́n gbogbo ní gbogbo ojú ṣe àìkébí tó ṣe gbogbo orí ìfẹ́ nípa bàtà àní gbogbo rẹ̀ kúrò wá kó tó bá gbọ́ bá tó fi jọ lọ́rùn ògo kó sì jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, ìrí rẹ̀ sì fìdí múlẹ̀, kò sì lè yí mọ́, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Gbogbo ọ̀nà mo bẹ̀ sí fọ inú ògo, mo bẹ̀ sí ta inú ògo, mo bẹ̀ sí gbó rere ṣe. Èmi ò tún mọ ìjákulẹ̀ àti ní àtòṣe àti kankan mọ́ láì àti láíláí, nítorí pé ìfarahàn Ọlọ́run alààyè ó bẹ̀rẹ̀ sí farahàn nínú àjọ ayé mi àti ní gbogbo ẹ̀yẹ mi ju tàti wọn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, ìbẹ̀rẹ̀ àti gbogbo, ó ṣùrò ṣe ọmọ àgbà sọ ibi pẹ̀lú ṣọ̀kan àti Jésù àti Ẹ̀mí Mímọ́ ni. Èrè rẹ̀ fìdí múlẹ̀, ó sì lápá rere, kò sí ẹnikẹ́ni tí ó lè yí mọ́ láì àti láì ní orúkọ tí Jésù Kristi. Àìrí fún ìdí èyí, àìrí mo bẹ̀rẹ̀ sí rí ìfarahàn Ọlọ́run alààyè nínú ìrìnàjò gbogbo. Ọlọ́dàpọ̀ mọ́ ayé mi, gbogbo tí ń jẹ́ ohun rere ó di rọ̀ fún láti mọ̀ ṣe, gbogbo tí ń jẹ́ ìgbéga ó di rọ̀ fún láti mọ̀ ṣe, gbogbo tí ń ṣe ohun ògo ó di rọ̀ fún láti mọ̀ ṣe báyìí pátápátá ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo nígbà bọ́nú ògo amúnú ṣe bọ́nú ṣe rere, ilẹ̀kùn gbogbo ó ṣí fún mi. Àìní lórí àlàyé mo bẹ̀rẹ̀ sí gbénu ògo ṣe rere, lórí àlàyé mo bẹ̀rẹ̀ sí gbénu ògo fọ̀hún, àìní lórí àlàyé mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, àìní lórí àlàyé mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àìní lórí àlàyé mo bẹ̀rẹ̀ sí lálùyọ, lórí àlàyé gbogbo tí ń jẹ́ ìgbéga gbogbo ọbẹ̀ sí tèmi, lórí àlàyé iṣẹ́ àìní mo bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí tinú ògo kan bọ́nú ògo nígbà bọ́nú ògo inú ṣe rere bọ́nú ṣe rere, gbogbo tí ṣe tó pátá àdé ọbẹ̀ sí tèmi lọ́wọ́. Ayé mi ò tún mọ̀ dààmú àti kúrò àti òṣì àṣẹ kankan mọ́. Iṣẹ́ mi gba yípadà rere ọ̀tun, ìgbà ọ̀tun rere bá mi, gbogbo tí ṣe ìdúrà àti ìnáfà yìí mo pátá gbogbo ọ̀gbìnà dànù, gbogbo tí sagbára kò ìwé àti gbogbo ègún gbogbo àní mo gbìnà dànù ìdàgbà lórí ayé mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ tọ́lọ́wọ́ aláyé ní gbogbo ọ̀nà. Èrè àìmí ó bẹ̀rẹ̀, ó sì kún fún ògo aláṣẹgbára lọ́wọ́ ní orúkọ Jésù Kristi láì àti lálẹ́ ní ó sì mọ ìyẹn lọ́wọ́ lógo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀, oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, Ọlọ́run gbé yín kalẹ̀ Nítorí tèmi, kì í ṣe fún nǹkan méjì, láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi ni, láti mọ mú gbogbo rere tí ayé mi nílò kó tẹ̀ mí lọ́wọ́ ni, nítorí pé Ọlọ́run kò sí náà ti ṣe bí o. Ọ̀yá, èyí dábàá mọ àṣẹ ni mo pa. Ẹni ibi yòówù kó wù kẹlẹ̀ wá, ẹ gba agbára àti ìmísí àti tara Ọlọ́run alààyè ju tí àtẹ̀yìnwá lọ. Gbogbo ọ̀nà. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ìdíwọ́ ìdènà àtakò kankan kò sí fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Gbogbo ohun tó yẹ kó tẹ̀ mí lọ́wọ́ ní rere ni. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Gbogbo ohun tí ayé mi lò ní rere láti mọ fọ inú ògo ni, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Gbogbo ibikíbi tí àwọn ètò àti ìpè mi wọ́n báyìí, ẹ bẹ̀rẹ̀ sí labẹ̀ kọjá. Ìdàrú àbí ìdíwọ́ kan kò sí fún yín. Agbára kan ò sí láti dá yín dúró, nítorí pé àṣẹ Ọlọ́run ni àtagbára Ọlọ́run ni. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí labẹ̀ kọjá, kẹ́ ẹ sì gba gbogbo tíṣẹ tó mi wá fún mi, kẹ́ ẹ sì mọ̀ pé lọ́wọ́. Nínú ògo tó ga jùlọ, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀, iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ̀, iṣẹ́ ìránṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ̀, gbogbo tíṣe tèmi á kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo. Gbogbo rere tó yẹ kí n ti gbé ṣe pé látàkùn lọ, pẹ̀lú agbára tó ju agbára lọ, kó bẹ̀rẹ̀ sí di gbé ṣe fún mi láyọ̀ àti àlàáfíà láì mú ní àkàndá ní àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀, kò gbé yín kalẹ̀ lásán, kò gbé yín kalẹ̀ lófo, kò gbé yín kalẹ̀ láti mọ sùn àbí láti mọ jókòó tẹ̀rẹ̀rẹ̀, kò gbé yín kalẹ̀ láti jẹni tí ọmọ wòran ṣe. Ó gbé yín kalẹ̀ àní torí ògo àti ṣe rere mi ni. Ó gbé yín kalẹ̀ láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi ní gbogbo ìgbà ni. Ìjẹ́ mo pa ní àṣẹ bí òdàlábà gẹ́gẹ́ bí ọba tó lọ ṣe mi àti olórí àtàláṣẹ tó lọ ṣe pè mí sẹ́. Ó mo pa ní àṣẹ nítorí pé kí ni àní àti fi mí ṣe ọba lórí yín, àì láti mọ ṣe ìdájọ́, láti mọ rán yín iṣẹ́ bó ṣe wù mí, àì ní ohun tó tí mo bá fẹ́. Ìjẹ́ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi báyìí. Àní ẹ gba agbára, ẹ gba ìtara, ẹ gba ìmísí, èyí tí kò ṣe dádúró, tí kò ṣe dúró, tí kò ṣe jí lọ́rùn rẹ̀, èyí tí ṣe ti Ọlọ́run alààyè ni. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Àìlórí aré tó gbàgbà tó ga jù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ọ̀yá, gbogbo tí ṣoore tó yẹ kí n ti gbé sógbé ẹlẹ́tìkọ̀ àgbà tó ẹ bẹ̀rẹ̀ sí, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kọ́, ẹ bẹ̀rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ ṣe báyìí. Àní gbogbo oore tó yẹ kí n ṣe láti mọ, kọ́ bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ ṣe báyìí. Nítorí pé kí ni àní Ọlọ́run darapọ̀ mọ́ ìrìn àjò mi, Ọlọ́run ti fẹ́rẹ̀ fa àánú ìrìn àjò gbogbo àti gbogbo tí wọ́n bá ṣe pẹ̀lú àní fa àwọn tí bẹ̀rẹ̀ sí fa àwọn bẹ́ẹ̀. Mo pàṣẹ bí ọ̀dọ́ lábàá ní gbogbo ẹ̀yà ń gèrò sọ ẹ̀bẹ̀ kẹ́rẹ̀ mi lára láti mọ iṣẹ́ mi fún mi. Àní ẹ̀bẹ̀ kẹ́rẹ̀ mi láti mọ iṣẹ́ mi fún mi. Gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpín ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá, ọ̀yá, orúkọ Jésù rẹ̀ ẹ̀bẹ̀ sí gbà àwọn ọjọ́ afúnni kẹ̀sì wọn kó lọ lọ́bọ̀, ẹ̀bẹ̀ gbà àjọ afúnni kẹ̀sì wọn kó lọ́bọ̀. Nínú ògo tó ga jùlọ, ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní fún ẹ̀rí àìmí kó wá lógo tó ga jùlọ, ẹ̀rí àìmí kó wá lógo tó ga jùlọ, ẹ̀rí àìmí kó wá lógo tó ga jùlọ ní gbogbo ọ̀nà, ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní ògo bọ́nà ògo nígbà yàbọ̀ ìwà ṣe bọ́ ṣe rere. Ẹ̀rí rẹ̀ mi àkótó àmọ́ fọ́ ní ògo tó ga jùlọ. Èyí tí ó sì mọ̀ mi gbogbo ẹ̀kọ́ pátá, èyí tẹ́ pé àní gbogbo yóò mọ̀ gbọ́ nígbà àgbà inú ogun àgbàlá ayé, gbogbo àwọn ẹni ká ẹni ayé bí àní wọ́n sì mọ̀ jẹ́ ní arọ, àní wọ́n mọ̀ jẹ́ ní òkú òjijì, àní wọ́n mọ̀ jẹ́ ní afọ́jú òjijì, wọ́n mọ̀ jẹ́ ní àní àwátì lójijì ní orúkọ sí Jésù Kristi. Gbogbo ẹ̀yà gẹ̀lẹ́ ní sàìmọ̀ ẹ̀bẹ̀ káwọn àti mọ̀jẹ̀ mi fún mi. Àṣẹ ni o kì í ṣàlàyé tó pé ìdílé lọ sí gbé kalẹ̀. Ẹ̀yà ẹ̀bẹ̀ sì mú ayé mi fọ̀ ní ògo, ẹ̀bẹ̀ sì máa mi gbilẹ̀ ní ògo, ohun gbogbo tí ayé mi náà ẹ̀yà ẹ̀bẹ̀ sì mú kọ́ mọ̀ tẹ̀mí lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nígbà tọ́lọ́run dá ohun gbogbo, ó kíyèsí, ó wò, ó ní dáradára ní gbogbo ẹ̀. Èyí tó túmọ̀ sí pé kò sí ohun kan tí ò dára nínú rẹ̀. Táwa ní ẹ̀yin tẹ́ sọ pé fẹ́ mọ mú àìdára wà nínú ayé mi, ọ́ tẹ́ ẹ̀ mú àìdára wà nínú ayé mi. Ó ìmọ̀ irú àìdára wo ni wà yẹ. Sórí àìrọ́mọ bí àgàn yẹn àìdára ni, kì í ṣètò Ọlọ́run. Ètò Ọlọ́run kọ́. Àìlọ́lọ́wọ́ àìdára ni, kì í ṣètò Ọlọ́run. Mọ́ ń lé, mọ́ ń ba, kì í ṣètò Ọlọ́run. Fi gbogbo ọjọ́ ayé rẹ kàwé, kó wá kàwé ọ̀hún tán, kó mọ́ ríṣẹ́ yẹn, kì í ṣètò Ọlọ́run. Máa ń ṣiṣẹ́ bí erin, máa ń jẹjẹrẹ rí, kì í ṣètò Ọlọ́run. So gbogbo àwọn nǹkan yẹn, ìmọ̀ èwo ní títí ọ sọ pé ọ̀pọ̀ tá a bá ní ká mọ̀ ká àlè kà tán. Mo jẹ́ tó mọ̀ pé àwọn kan bẹ, wọn ò ríyàn kọnu sí wọn wípé àwọn fẹ́ fẹ́ wọn gẹ́gẹ́ bí obìnrin bí wọ́n ṣe rẹwà tó, wo kì í ṣètò Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ìwọ kan tiẹ̀ ń bẹ, gbogbo ibi tó ń kọnu sí, wọ́n ń yín mú sí ọ ni, wọ́n ń mú ọ ṣeré ni, wo kì í ṣètò Ọlọ́run. Ètò túmọ̀ sí wípé kí ni faraya lo àṣẹ tọ́lọ̀ fi fún ọ gẹ́gẹ́ bí ọba láti bà gbogbo tí í ṣe àdára yẹn jẹ́ báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ohun tí í ṣe àdára nínú ayé mi, tó mú ohun tí ọ̀dà wà nínú ayé mi, ìwọ mọ títí ẹ, kálukú mọ títí ẹ, dákọ rẹ̀. Òṣì, ìṣẹ́, ìpọ́njú, àìlábàá ìfàtó, ìnira, gbèsè ní gbogbo nǹkan wọ̀nyí àdára ni. Àìrọ́mọbí àdára ni, àìníṣẹ́ lọ́wọ́ àdára ni. Ó yá pọ̀ pàṣẹ bí ọ̀dà lábàá.
Ẹ bá iná jáde kúrò ní mi, ẹ gbiná dànù orúkọ Jésù Kristi. Ẹ̀yin ìjòkó pátá, ẹ̀yin wo lẹ́ ń bẹ nídìí agbára yẹn? Ẹ̀yin ìgbìmọ̀ lẹ́ ń bẹ nídìí agbára yẹn? Pẹ́pẹ́ wo, òòṣà wo lẹ́ ń bẹ nídìí agbára yẹn? Gbogbo yín pátápátá, iná tó dàpọ̀ náà mo rọ̀ lé lórí báyìí. Ó yá, ẹ̀rú teru teru, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run dáhùn gbogbo, nígbà tó dáhùn gbogbo tán, ó kíyèsí, ó ní wo gbogbo rẹ̀ dáradára ni. Èyí tí sọ ni wípé kò sí àdára kankan nínú rẹ̀. Ó yá, níbo ni àdára wa ti wá wá sínú ayé mi? Ó kí ni ohun tó ń ṣe àdára tó wà nínú ayé mi? Yálà nínú ṣọ́ọ̀ṣì àbí sọ̀rọ̀ ọjọ́ mi, àì nínú ayé mi kankan, àì nínú ayé àwọn ọmọ mi ni, nínú ilé ìjà gbèdé àbí nínú ṣọ́ọ̀bù mi, mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Iná tó dàpọ̀ mọ́ rẹ̀, ẹ̀yà ó ṣí nídìí, ẹ̀yà ẹ̀gbiná dànù. Iná tó dàpọ̀, ẹ̀yà ó fi ṣí nídìí, ẹ̀yà ẹ̀lọ́gbiná dànù. Iná tó dàpọ̀, mo fi ṣí nídìí ní orúkọ Jésù, ẹ̀lọ́gbiná dànù. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ̀ wà nídìí àwọn agbára yẹn, èmi ò fẹ́ mọ ní tẹ̀ ṣe, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, lọ́nà jìnnà àbí nítòsí ni, èmi ò fẹ́ mọ̀. Àyìn tẹ̀ wà nídìí àwọn agbára yẹn, èyí tí ó mú àìdára wà ní ayé mi ni, ọ̀yá, lọ́wọ́lọ́wọ́ báyìí, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára àti gbogbo tí gbogbo àti gbogbo àwọn olùfọwọ́sowọ́pọ̀ yìí ni àti pẹpẹ yín gbogbo ní orúkọ Jésù, mo rọ̀ òjò náà àti àrẹ lórí, ọ̀yá, ẹ̀jọ̀rú torótoró. Àní mo sọ̀rọ̀ àṣẹ gẹ́gẹ́ bí ọba èyí tọ́lọ́run yàn tí èsì ènìyàn lọ yàn, àyè tó sì kó gbogbo tí ṣe tó dá lé lọ́wọ́ rẹ̀. Àní mo sọ̀rọ̀ àṣẹ gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo ẹnikẹ́ni yóò wò ó ìtẹ́ wà ní ìjẹ́ àní ọ̀rọ̀ gbogbo ogun àní gbogbo agbára àyè tó jẹ́ ayé mi lógun, àyè tó mú àdára wà nínú ayé mi ni, tó mú àdára wà nínú iṣẹ́ ìránṣẹ́, nínú iṣẹ́ ọjọ́ mi ni, àbí nínú ẹ̀yà àbáwọ̀ ọmọ mi ni, àbí nínú ṣeré àyàtọ̀ ọmọ mi ni, mo sọ̀rọ̀ àṣẹ yóò kọ́ ẹ̀gbiná dànù. Àti ẹ̀yin gbogbo iṣẹ́ pátá, àní ẹ̀gbiná dànù. Àti ẹ̀yin gbogbo iṣẹ́ pátá, àní ẹ̀gbiná dànù. Ẹ̀dì òkú pátápátá kó ló rẹ̀, àní ẹ̀dì òkú pátápátá kó ló rẹ̀, àti ilé àtúnṣe gbogbo, àní ẹ̀dì òkú pátápátá kó ló rẹ̀. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, tí gbogbo jẹ́ ti Ọlọ́run alààyè, òyò sì mọ̀ jẹ́ tí wọ́n pátá láì sí láláì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Gbogbo ògo tìrẹ ní ṣe. Láti ilẹ̀ wá, ìwọ lọ́ba tó ń gba gbogbo ògo. Ó yá, síwájú àsíwájú, yá mọ́ gbogbo lọ. Ìjọba rẹ, á túbọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bó ṣe fi inú ẹ̀ lọ. Ìjọba ìjókòó tó bọ̀ gbòòrò bó ṣe gbòòrò lọ. Ìjọba ìjókòó tó wá lágbára sí bó ṣe lágbára lọ. Ó yá, wá túbọ̀ ṣàkóso gbogbo bó ṣe ṣàkóso gbogbo lọ. Tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run, ẹ̀rí tó lógo jùlọ, ó yá, kó túbọ̀ mọ́ ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan bó ṣẹlẹ̀ lọ. Nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú orin ni, nínú àdúrà ni, àti nínú ohun gbogbo yòówù kó ta lè mọ̀ ṣe. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ìwọ tó ti wà ṣáájú káyé tó wà, ìwọ tó ti bẹ̀ nígbà tí ayé ò tún ní sí mọ́. Àìní ìwọ lọ́ba tó ní gbogbo ògo àti ìwọ lọ́ba tó sì gba gbogbo ògo lórí gbogbo. Ìwọ náà sì lálágbára lórí gbogbo. Lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn mọ́. Àìní lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Ìdí èyí bó ṣe gbóhùn sókè bàbá mi mímọ́, ìjọba rẹ àti agbára rẹ, àṣẹ àti ìmọ̀ wá túbọ̀ sọ̀kalẹ̀ ní ọ̀tun jà tí wá lọ. Ó Júdà tiẹ̀ wá, wá túbọ̀ fi ara rẹ hàn bó ṣe fi ara rẹ hàn. Júdà tiẹ̀ wá, wá túbọ̀ jẹ́rìí ara rẹ bó ṣe jẹ́rìí agbára. Wá túbọ̀ fọhùn ògo bó ṣe. Júdà tiẹ̀ wá, wá túbọ̀ rìn pẹ̀lú agbára bó ṣe lọ. Júdà tiẹ̀ wá lọ, wá túbọ̀ sọ̀rọ̀ àṣẹ àtagbára jáde bó ṣe lọ. Júdà tiẹ̀ wá lọ, wá túbọ̀ fi ìwà láàyè rẹ bó ṣe fi hàn. Júdà tiẹ̀ wá lọ, wá túbọ̀ yin ago bó ṣe ago. Júdà tiẹ̀ wá lọ, jẹ́ kí èrè àtólógo kó túbọ̀ jẹ́ tẹnìkan bó ṣe tẹnìkan. Júdà tiẹ̀ wá lọ, bàbá, gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn kó túbọ̀ ṣí fẹ́nìkan bó ṣe nǹkan. Bàbá, àìnínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àìnínú orin àti ọpẹ́ sí Ọlọ́run alààyè, àìnínú àdúrà òdodo rẹ, nínú gbogbo ẹ̀bẹ̀ gbogbo pátá àti nínú àwọn ìkéde gbogbo, Olúwa, bá yóò kó tó àmọ́ jẹ́rìí ara rẹ, àìní fún rere, àmọ́ fún aláìní fún rere, gbogbo ògo, ọ̀yá kó túbọ̀ jẹ́ bó ṣe jẹ́, gbogbo yìí kó túbọ̀ jẹ́ tirẹ̀, gbogbo ògo kó túbọ̀ jẹ́, gbogbo yìí kó túbọ̀ jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àmọ́ fi àjùlọ rẹ hàn wípé ìwọ ọ̀dọ̀ Ọlọ́run, ọ̀yá, àmọ́ gba gbogbo ògo. Ẹnì kọ̀ọ̀kan wa pátá dọwọ́ rẹ, ìyẹn àwa tá wà níbí báyìí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ tí wọ́n wà, ọ̀yá, ká mọ̀ kún fún ìyanu tó ga tó lógo jùlọ, ká mọ̀ kún fún èrè tó ga tó lógo jùlọ, kí ìyìn ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. O ṣé bàbá tó pé tirẹ̀, ògo ni fún orúkọ rẹ̀, àìmọ̀ ìwọ pàṣẹ yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ìfẹ́, fún dídára rẹ sí mi. Ìtẹ́ pé gẹ́gẹ́ bí ìgbé mi, ìwọ darapọ̀ mọ́ ìrìn àjò ayé mi láti máa bá mi rin gbogbo ìrìn àjò mi pátápátá. Bẹ̀rẹ̀ láti inú abala kejì lọ ju tàtẹ̀yìnwá lọ. Láti mọ farahàn nínú gbogbo tí mo máa ṣe pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Ìjọ yẹ pé kí ni, èmi ò tó mọ ìdààmú àtúnṣe àti iṣẹ́ àti ìpọ́njú kankan mọ́. Gbogbo ohun tó ṣòro ṣe fún lọ́jọ́ pé ni ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti máa ṣe báyìí. Gbogbo tó nira ṣe fún láti pé ni ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti máa ṣe báyìí. Gbogbo ohun tí mò ń lérò pé tí ì bá ní ó bẹ̀rẹ̀ sí di bíbá fún mi tó bẹ́ẹ̀ débi pé kí ni àní tó àṣẹ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ọlọ́run mọ̀ mọ́ lórí bàbá gba ọpẹ́ àti èmi, nítorí pé kò tí ṣe iṣẹ́ òkùnkùn àtàgbà òkùnkùn kò tún ní pàtàgbà lọ́yẹ̀ mi, nítorí pé ìwọ ti jẹ́ ìmọ́lẹ̀ àtàgbà fún mi pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé. Ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí Mímọ́, mo sọ wípé o ṣé. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ lóore. Ayọ̀ ńlá ló jẹ́ fún mi láti mọ yìn ọ́, láti mọ gbéga, láti mọ fògo forúkọ, láti mọ fi tóbi rẹ hàn, láti mọ kéde rẹ wípé ògo ní forúkọ rẹ. Mímọ́ ni ọ́ bàbá, àwọn olóòótọ́ àti òdodo sì ni ọ́ pẹ̀lú. Mímọ́ ni ọ́, àtóbi jù, ológo àti olódodo jùlọ. Bàbá, gbọ́ pé Olúwa gba ìyìn mi, Olúwa gbọ́ pé Olúwa gba ìyìn mi fún dídára ẹ sí mi. Ìjẹ́ pé kí ni àní ìwọ darapọ̀ mọ́ ìrìn àjò mi gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ mi, bẹ́ẹ̀ ni ìwọ jẹ́ agbára fún mi àní gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ mi, bẹ́ẹ̀ ni ìwọ jẹ́ olùdarí ayé mi gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ mi. Àyìn bẹ̀rẹ̀ láti inú abala kejì lọ, àìkárí gbogbo ojú àyè bàbá àìlábìjú àti ẹ̀wọ̀n ní orúkọ Jésù Kristi. Ìjọ́jẹ́ pé kí ni àní nínú ògo tó ga jùlọ àní mo bẹ̀rẹ̀ sí ní fún ọ, àní ògo tó àmọ̀ bẹ̀rẹ̀ sí ṣe èmi ò tún mọ tí ń jẹ́ ìdààmú, ìjákulẹ̀, òṣì àti àtìpọ̀jù kankan mọ́. Ògo ní forúkọ rẹ Ọlọ́run ayérayé, ògo ní forúkọ rẹ àtóbi jùlọ, ìbẹ̀rẹ̀ àtòpin. Mo ṣe kábíyèsí rẹ ọba àwọn ọba, mo ṣe kábíyèsí rẹ ológo jùlọ, mo ṣe kábíyèsí rẹ ẹ̀rù nìyẹn, mo ṣe kábíyèsí olórí ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àtòpin. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Mo sọ pé títí ayé lèmi ọmọ yìn ọ́ ní mo gbórúkọ rẹ tó pé ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àti òṣì àti iṣẹ́ kankan mọ́. Iṣẹ́ ìṣe àṣejọ mi kò tún mọ ìdààmú, ìkúrò àti òṣì àṣẹ kankan mọ́. Gbogbo ilẹ̀kùn rẹ pátá àní ó di ṣíṣí fún nípa agbára àṣẹ rẹ. Gbogbo ilẹ̀kùn ògo ó di ṣíṣí fún nípa agbára àṣẹ rẹ. Gbogbo ilẹ̀kùn gbé ó di ṣíṣí fún nípa agbára àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ ṣíṣí gbòòrò rere ṣe àìlórí ayé nípa agbára àṣẹ láì múra kan dání. Mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí fún rere wáyé nípa agbára àṣẹ láì múra kan dání. Gbogbo agbára àti gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo fọ́ṣọ̀kan, gbogbo ohun èyí tó ń jẹ́ ìrìn àti ìdààmú àti fòrò fún mi láti mọ mú ayé mi, láti mọ pa ayé mi lójú ni, láti mọ pẹ́ iṣẹ́ mi lógun, láti mọ ní ayé mi àbí láti mi lára ni, gbogbo pátá àní wọ́n ti di ìfàtúgbùtù gbogbo nípa agbára rẹ, wọ́n sì di jórójóró nípa agbára rẹ. Ògo, ògo, ògo ní forúkọ rẹ títí lèmi ọmọ tí mo gbórúkọ rẹ. Òṣìṣẹ́ ọba àwọn ọba, àìmọye bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ń gbàdúrà, ó gbọ́ tèmi o, ògo ìyìn ọlá ni fún ọ, kó gbọ́ tàdúrà mi. Ó ń gbàdúrà, ó gbọ́ tèmi o, ògo ìyìn ọlá ni fún ọ, kó gbàdúrà mi. Ó ti gbàdúrà rẹ o, ó ti gbàdúrà mi. Jẹ́ ká jọ yìn bàbá yẹn tó ń gbàdúrà wa o. Ó ń gbàdúrà, ó gbọ́ tèmi o, kò ní forúkọ rẹ kó gbàdúrà mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìwọ tó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa, tó sì ṣe tẹnìkọ̀ọ̀kan wa ní rere. Pàápàá jùlọ nítorí pé ìwọ darapọ̀ mọ́ ìrìnàjò ẹnìkọ̀ọ̀kan wa láti mọ mú ayé ẹnìkọ̀ọ̀kan wa fọ̀ nínú ògo, nínú ìgbéga, nínú ohun gbogbo tí ń ṣe ire ayé ẹnìkọ̀ọ̀kan tó mọ ìdààmú àti kúrò mọ́. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn títí ayé lèmi ó sì mọ iyọ̀ ní mọ̀ gbórúkọ rẹ ga fún èrè ayọ̀ tó mú kó bẹ̀rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ó ṣé ọba àwọn ọba, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìjọba ọ̀run, èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Gbogbo ohun tí ń ṣe ògo nínú ayé yìí, bó ṣe wù ká ní gbogbo ẹ̀ tó, ìjọba ọ̀run kò gbọdọ̀ bọ́ sọnù mọ́ ẹnì kankan wa lọ́wọ́. Ètò pé kí ni ògo tí ìjọba ọ̀run ó ju ògo tí ayé yìí tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ lọ. Èrè tí ọ̀run, tìjọba ọ̀run ó ju títí inú ayé yìí lọ. So nígbà tọ́lọ́run ṣe ọ́ lógo nínú ayé yìí, má jẹ́ kí ògo tinú ayé yìí tọ́lọ́run gbé lọ lọ́wọ́ kó sọ dẹni tí ó sọ ògo ayérayé nù. Ètò pé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ pé kí láǹfààní ènìyàn tó jèrè gbogbo ọrọ̀ ayé ṣùgbọ́n tó sọ ẹ̀mí rẹ̀ nù, kí ni ó fi ṣe pàṣípààrọ̀? Kò sí o. Má jẹ́ kọ́rọ̀ rẹ̀ kó dàbí ọlọ́rọ̀ èyí tó sọ̀jọba ọ̀run nù, tí wọ́n á sọ fún Lásárù pé kó tìka bọnú omi láti fi kan sóhun lẹ́nu, nítorí pé ìnira àti wàhálà yẹn pọ̀. So má fi ọ̀rọ̀ ìjọba ọ̀run ṣeré, má sì gba ohunkóhun kan láàyè láti mọ kùnà ìjọba Ọlọ́run. Èyí tó túmọ̀ sí wípé kí ni Ọlọ́run pè mí àti ẹ sákìyèsí láti mọ kíyèsí ohun gbogbo tá a bá ṣe, ọ̀nà wa, ọ̀rọ̀, èrò, ìrìn, ìgbésẹ̀ wa. Ká mọ ìjólóòtọ́ pẹ̀lú gbogbo ènìyàn, ká sì mọ ìjólóòtọ́ pẹ̀lú Ọlọ́run. Ká mọ rìn ní ìwà pípé àti ìwà mímọ́ pẹ̀lú gbogbo ènìyàn pẹ̀lú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kálukú wa kó sì mọ sa gbogbo ipá àtagbára rẹ̀ bí Ọlọ́run bá ṣe fi fún un láti rí i pé ìpadàbọ̀ Jésù Kristi yóò mú èrè dání fún Jésù Kristi láti lè yọ Ọlọ́run lógo pé òun padà bá gbàgbọ́ láyé. Òmíràn tó dàbí rẹ̀, nígbà tí ó bá di pé yóò gòkè, èmi àti ẹ, ẹnikẹ́ni nínú wa kò gbọdọ̀ gbẹ̀yìn kájọ bá gòkè. Nígbà tá a bá tún gòkè, èmi àti ẹ, ẹnikẹ́ni a gbọdọ̀ rí àtakò láti lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀. Ilé tí Jésù sọ pé òun lọ pèsè sílẹ̀ ní kálukú wa kárí kọ́kọ́rọ́ àgbà.
Kí ọ̀rọ̀ orin tá a mọ̀ ń kọ lójoojúmọ́ wípé kí ni a ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa, a ó ríra wa, ayọ̀ mọ́ra wa, Jésù ní yóò jẹ́ alága wa. Kí ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe kí gbogbo wa kájọ ríra wa papọ̀, ká sì rí Jésù tó jẹ́ alága wa, táwa jọ mọ̀ sí kíni, táwa jọ mọ̀ kùlùbọ́jó papọ̀ wípé ògo ni fún wa, mímọ́ mímọ́ sí Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn tọ̀run náà ṣe ń kí. Nítorí pé lọ́run kò sí pàǹgbàdúrà mọ́ bí kò ṣe pé ọpẹ́ ọpẹ́ àti ìyìn nìkan ló wà níbẹ̀. Kò sí àlépa jíjẹ mímu wàhálà ìfòòró lóríṣiríṣi, kò sí ìyẹn bẹ́ẹ̀. So ìgbádùn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So mọ̀ ń jẹ́ kí ògo títa yé kó mọ̀ ọkùnrin ìjọba ọ̀run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ń bẹ̀ mí tí ń bẹ̀ ọ́, èmi náà tó wá ń bẹ̀ ọ́. Má jẹ́ kí ohun ògo títa yé yìí kó mọ̀ ọkùnrin ìjọba Ọlọ́run. Dákun, mú ògo ìjọba ọ̀run náà kúnkúndùn. Gbogbo tó bá lè mú ọkùnrin ìjọba Ọlọ́run, tètè wá bó ló ṣe jìnnà sí àti bó ló ṣe yàn dànù. Mọ béèrè fún agbára àti ní ìmọ̀ Ọlọ́run alààyè láti lè mọ jìnnà sí wọn àti láti mọ dànù. Ọlọ́run nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga jù pẹ̀lú Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, wọ́n sì rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ láti mọ̀ lè ṣèjọba Ọlọ́run. Gbogbo ohun tó wá lè mú èmi àti ẹ kùnà ìjọba Ọlọ́run, Ọlọ́run nínú agbára àti àánú rẹ̀ yóò rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ láti lè bọ́ nínú rẹ̀, láti lè borí wọn, láti lè ṣẹ́gun wọn. Ìjẹ́ pé òfin ní pátápátá láti lè mú wa kùnà ìjọba Ọlọ́run ní gbogbo ọ̀nà. A ó mọ̀ lékè, a sì mọ̀ tayọ sáde ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Bí àṣírí àwọn tí wọ́n fẹ́ gbọ́wọ́ lọ́ba láti pa òṣèbò, bẹ́ẹ̀ ni àní gbogbo àṣírí àwọn ayọ̀nù àfi nára nára ayé mi àbí iṣẹ́ ìránṣẹ́ àbí ìjọ mi kò ní bò mọ́, tó pé mo fi Ọlọ́run ṣe agbára àti àṣà tó darí ìbá tó kóra ayé mi ní gbogbo ọ̀nà ni ó sì mọ àwọn ènìyàn, wọ́n sì mọ parun nípa ìmọ̀ àti tẹ́ra wọn ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Bí ọba Ahaswérúsì ọba ṣe borí tó sì ṣẹ́gun gbogbo àwọn tí wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀ ni, bẹ́ẹ̀ ni àní èmi náà borí, mo sì ṣẹ́gun gbogbo ogun tí ń ja ayé mi, tí ń ja iṣẹ́ mi, tí ń ja ọ̀nà mi lógun pátápátá. Mo sì di aláṣepé ayọ̀ rere àti mo sì bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo tuntun àti wá lọ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Ilẹ̀kùn oore, ògo, ìgbéga, àṣírí gbogbo ó ṣí fún mi ní gbogbo ọ̀nà. Ọlọ́run bẹ̀rẹ̀ sí farahàn fún mi ní rere nínú àjò gbogbo àti ní gbogbo tí wọ́n bá ṣe ìwà láì wọ́n bẹ̀rẹ̀ sí farahàn. Bẹ́ẹ̀ ni mo dẹni tó ń tayọ, tó ń gbòòrò, tó sì ń gbilẹ̀ nínú ògo láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ọlọ́run ayérayé, bàbá mi mímọ́, gbogbo ògo la dá padà sọ́dọ̀ asọ̀rọ̀pọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn fún títóbi rẹ, fún agbára rẹ, fún ògo rẹ nínú ayé nìkankan, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ dára sí wa lọ́pọ̀lọpọ̀, ìwọ sì ṣe ohun ńlá nínú ayé nìkankan, gba ọpẹ́ àti ìyìn. Ògo, ògo, ìyìn láti pẹ́ ní forúkọ rẹ títí ayé lè bí ọ̀bọ̀ ṣọ́, àyè sì wọ́n gbọ́ orúkọ rẹ ga fún títóbi rẹ nínú ayé nìkankan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó ṣúrò fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa nínú ìrìn àjò gbogbo. Ìfarahàn Ọlọ́run alààyè fẹ́ni kọ̀ọ̀kan wa, ó tún bẹ̀rẹ̀ sí búyọ̀ ọjà tí wa lọ, ó tún bẹ̀rẹ̀ sí gbìyànjú ọjà tí wa lọ. Bẹ́ẹ̀ ni àní ìrìn àjò ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kò ní dá wa dá ní gbogbo ọ̀nà. A mọ̀ lékèsà, a sì mọ̀ tayọ, a sì mọ̀ pọ̀ ní ògo rere pátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Ìjọba ọ̀run, Ọlọ́run nínú àánú àtàgbàdà àti Jésù Kristi, wọ́n bẹ̀ sì jẹ́ olùrànlọ́wọ́ fún wa láti mọ̀ lè ṣèjọba ọ̀run. Gbogbo tó lè mẹ́nì kọ̀ọ̀kan wa kùnà ìjọba ọ̀run ní tipa tí kòkò, Ọlọ́run mú kúrò ní ayé kọ̀ọ̀kan wa, ó sì dáná sun wọn, ó yà wá yà wọn pátápátá. Gbogbo tó àtúnmọ̀ jẹ́ àtakò fẹ́ni kọ̀ọ̀kan wa, àní láti mọ mú kẹ́ni kọ̀ọ̀kan mọ forúkọ mọ ṣe rere, Ọlọ́run fi ní àtàrà ó fi mú kúrò ní ayé pátá, ó fi mú kúrò ní ayé pátá. Àbẹ̀ tayọ, abẹ̀sílékè, abẹ̀sífọ́ ní ògo. Bẹ́ẹ̀ ni àṣìjẹni tí ó fi ìjọba ọ̀run ṣe jẹ́ nígbà tí gbogbo ogun àṣìjẹ tọ́nà pátá láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.